Some phone calls to get Baba voice notes regarding African TV, and I have them. I have them. I can play them, but I won't.
Play it, play it, no problem.
Because they will be detrimental to him, to Baba Mohbad.
Miss Erisi, though whether you be Miss Erisi, play it, no problem.
And I'm not going to do it. I will not do it. But I will tell you, Baba Mohbad ń pa irọ́. Ṣé pẹpẹ irọ́?
Pẹpẹ irọ́.
Pẹ, shut up. I will drop you. Baba Mohbad ń pa pẹpẹ irọ́. And if you don't believe me, àtòyè yín, àtòyè yín, you will soon get to know that he lies. Torí ẹlẹ́gàn ló bàjẹ́, agúngúnlá gbogbo yín. Okay? Now, on this, stop talking about justice for Mohbad. Stop talking about justice for And I went in there bravely. I was suspended and I could not go live on my Supreme Iron Lady. And I've told you guys in the past, in Siro Fidani, pé I had to go and buy this phone I'm using to stream. And all I do, all tó wà lórí phone yẹn is just streaming of WhatsApp, TikTok. I don't receive call on it. I don't have any number stored on it. I just do WhatsApp, you kill and quickly TikTok. That's all. And I use it for life, for this live streaming. So I will not be distracted or disturbed or with phone calls on it. And when I was suspended by TikTok, the last show, I could not go live. Even the Gbotija, I could only join a panel. I could not go live on this Gbotija because of this some stupid age restriction. Remember, I collected it from my daughter. Now, So I went on Susan's live.
Liar.
In fact, I was being dropped, dropped, dropped because call kept coming in. And then I mentioned to them on Susan's live yesterday, yesterday morning. She normally go around 12 midnight till morning. I said, oh, I'm going to discuss a text message of people calling me, asking me, hey, Lotino, justice for Mohbad. I will pay you off. I will do this, I will do that, I will do this. Bring the likes up. Okay, thank you. Yes, let's bring the likes up to 20K. If you 20K. So I think I was recorded either by Lagata or by the Coven or by whoever recorded that. And then since that time, since yesterday, since
Post that story. Let them bring the life to 20. They don't want to put.
You are not Let them bring it up.
bring the life.
Let me go and use the bathroom.
Bring it up to 20. If not, go home and
Yes, mute yourself. Mute yourself. Yeah. Yeah, mo power tap, tap.
Who is telling me to mute myself?
Yeah, power tap.
Who?
Oh.
Tell me to mute myself. You know why did you do it?
Only the host can mute you. Only the host can mute you. Àwọn ẹjọ́ ẹ power tap. Tẹ bá dẹ̀ ti power tap. Host, ẹ má fún wọn kankan. Ẹ má fún wọn ní nǹkan kan. Until tó bá gbé like, ẹ fa like ẹ já. Ẹ fa ẹ̀mí like yẹn, ẹ fà á já. Ẹ power tap. Ẹ tí mọ̀ kankan. Ọmọ ọ̀dọ́ máa ń dolówó náà. Olówó dẹ̀ máa padà dolòṣì. Ẹ continue. Mo ní hope. Ọmọ ọ̀dọ̀ tí mo jẹ́ lèmi sì lè dolówó. Ẹ power tap, ẹ power tap, ẹ gbé like ẹ kó lọ fà, ẹ jọ̀ọ́ ẹ gbé kó lọ fà.
Ẹ power tap, ẹ power tap, ẹ gbé like ẹ kó lọ fà. Ẹ kó lọ fà 50 là ń lọ 50K, 50K.
Gbé ẹbú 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 ẹbú.
Mummy, tó bá dé 50K, ẹ má drop anything o, 50K. Ó yẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀ lọ.
Ẹ má sọ kankan sẹ́ má fún wọn jẹ o.
Ẹ máa tẹ̀ lọ San Francisco, ìwọ tó níṣẹ́ lọ́wọ́ yá máa tap lọ bẹ́ẹ̀, máa tap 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 tap.
Ẹ gbé ẹ fà á já. Ẹ strong pa. Ah.
San Francisco, we are waiting for you. Tap, gbé like yẹn dé 50K.
Call Yinka. Why you guys are tapping? Let me call her. She oh, tiẹ̀ ti pè mí láàárọ̀ yìí. Oh, ti call Yinka.
Please, we are begging, abẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́, ẹ tap.
Abẹ̀bẹ̀ ni o, ẹ jọ̀ọ́, ẹ máa Tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ jọ̀ọ́.
Àṣàkọ.
Abẹ̀bẹ̀ ni o, ẹ bá wa tap.
Ó yẹ tap Tap. Ẹ tiẹ̀ ṣe dáadáa fún mi.
Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá wa tap náà.
Oh, she's on Papariano. Okay, she said she's on Papariano. Okay, that's fine. Maybe she will join us. That's fine. But you maybe I was running too late for her because she has ń pè mí pé ká fàájà ká fàájà. Maybe Aries, I want to come to your show. I want to come to your show. Mo ní mi ò tí mo wà under suspension. I was not released.
Bolly B, tap, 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 tap.
Ẹ kí lọmọ DHL tó gba lion mi, come here, come and tap.
Wọ́n mi wọ́n díẹ̀ ṣe tó tún gba láyọ̀ yín sí.
Ó gba lion mi, ó jẹ lion mi lọ ní ṣá wàláì.
Young Daddy, tap.
Accidentally gba lion, ó jẹ lọ. Let her come here and tap, tap, tap. Kó tap kí ọwọ́ ẹ̀ fẹ́ bo. In fact, ó kàn máa tap lọ, the only job. Ó tiẹ̀ ṣe iṣẹ́ lion mi. Ọmọ yẹn gba lion yẹn ní ṣá. Káì, àwọn èèyàn ń ṣoògùn lórí kinní yìí o, it's true.
Mummy Lighton, ó yẹ ẹ tap o, ẹ tap, ẹ tap. Tap, tap,
Mummy Lighton, wọ́n ní gbogbo ẹ̀yìn tí yín wọ́n náà ti.
Gbogbo yàtọ̀ bá máa tap, bóyá gbogbo yẹn náà máa lọ. Ó yẹ tap, ẹ tap, Mummy Lighton.
Lighton ọ̀rẹ́ mi, èèyàn kan ní, oh, and Lighton is my grandmother's. Ah, no, I didn't mean to call you error nìyẹn. Lighton is my Lady Aries friend.
Why not drag her so that she will expose you?
Anyway. So, Should we continue?
Expose you.
I wasn't going to mention names, but she has been running helter skelter, ranting and spilling trash and talking rubbish. And I just told them on, I just told, ẹni tó ń pè yẹn kò sáyè lókè ò ń bíbà yìí o.
No, if you have a special guest, you can drop me and bring somebody else.
Let me see if it's a special guest. Let me see.
Mom, I can drop so I can be the person.
Oh, Abati drop, it's light on.
I will drop.
Let me bring light on. Abati drop. Let me see. Ah, gbé light on gòkè. Kò sáyè. Ṣé wọ́n ti gbé light on? Please bring light on up. Mo tiẹ̀ ó tiẹ̀ mo fẹ́ kó wà lókè nítorí pé ọ̀rọ̀ yà lè ṣojú light on. I'm trying to bring you up. There you go. I think I got it.
Mary,
Ma?
To me, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀.
Ìmọ̀lẹ̀.
Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú ìràwọ̀ méje fúrógo.
méje forí balẹ̀ ògo.
Ògo ìjọ mi mọ̀sẹ̀lẹ̀, you are here.
Mummy Lighton.
Tí Bíntí bá ń ṣògùn sí mi, tọ́lọ́ ń sọ fún mi sàlẹ̀ pé Bíntí ń ṣògùn.
Bíntí ò ṣoògùn. Bíntí ò ṣoògùn sí yín, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣàlàyé fún yín.
Gbọ́ mi o, èmi ò ń ṣe Yorùbá o, I'm from Benin, I'm from Sábó, bàbá tó bí mi ọba ni.
Bíntí kọ́ ló ń ṣoògùn sí yín. Bíntí
Sabongida Ora.
From Sábó, I'm from Kuleha.
ló yẹ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ that he exposed
Sabongida Ora.
Small village, small village.
his evil.
Ewé kan ò lè jábọ́ lára igi tí kankan bá kú nínú family wa kán má wá sí i. Kí wọ́n má wá, kán má wá, wá wá.
Kò kì í ṣògùn k'anybody kú.
Nísìnyí ẹ ti wá fẹ́ kẹ́mi náà bá yín tọwọ́ lébọ̀. Máa pa àwọn ẹ̀gbọ́n mi kan bá mi lọ village. A ní òòṣà kan village nítorí mo jẹ́
Ẹ ló mọ mi Lighton, kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀?
mo já láṣọ funfun.
Kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀?
Padà máa ya
Lighton, kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀? Lighton, kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀?
To go to village for me, kó lọ bá mi kò ṣàyẹ lọ́wọ́ ẹ̀.
Lighton, kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀? Oh my God. Mummy Lighton, kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀ náà? Kí ló dé tẹ̀ kí máa ń farabalẹ̀?
Ọmọ aláṣọ funfun ni mí, I'm from Sẹ̀lẹ̀, from Sẹ̀lẹ̀ to Kẹ́rù.
Ẹ gbàgbé aláṣọ funfun. Kérúbù ní kí ló dé tẹ̀ rí gbogbo yẹn fúnra yín látijọ́ yìí?
Mi ò ń dá sí i, tẹ bá ń ṣépè.
A ní ìyá Lighton, ẹ hold on, ẹ jẹ́ kí mi béèrè question kan lọ́wọ́ yín. Kí ni relationship tó wà láàrin ẹ̀yin àti Mr. Muyiwa? Because ẹ̀yin ní kọ́ máa ṣoògùn sí yín sìn.
Kí ni relationship láàrin
Báwo lẹ ṣe jẹ́ sí Mr. Muyiwa? Báwo lẹ ṣe jẹ́ sí Mr. Muyiwa?
Báwo mo ṣe fẹ́ jẹ́ sí Mr. Muyiwa? Mr. Muyiwa jẹ́ family mi ni.
Báwo lẹ ṣe jẹ́ sí wọ́n? Jẹ́ kí gbogbo ayé mọ̀ náà. Wọ́n sọ pé àwọn èèyàn ń gbèjà yín, ẹ̀dẹ̀ débi ẹ̀dẹ̀ ń da gbogbo ẹ̀rú ẹ̀ tí ẹ̀ farabalẹ̀.
Wọ́n sọ fún mi sàlẹ̀ Wọ́n sọ fún mi pé wọ́n ti forúkọ mi sínú calabash.
Ìgbà tẹ́ mọ̀ pé lágbára aláṣọ funfun ní. Ṣé bí ẹ̀dẹ̀ tí wọ́n sókè sí ẹ̀dẹ̀ farabalẹ̀ náà? Ẹ farabalẹ̀ náà.
Calabash kò ju bẹ́ẹ̀ lẹ́sà lókùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Ó jẹ́ èmi lójú.
Ẹ wo, oh, Madam Aries, that is why I don't like all these people.
Àfi tọ́lọ́run sí lókè.
No, no, no. Ẹ ṣe faṣọ funfun yín rí láti jọ ìpọ́n ṣògùn sí yín. Ẹ jẹ́ máa tanra yín ṣá.
Bó lọ ṣe fẹ́ ṣògùn Wọn ò lè ṣogun sẹ́mi. Adénìkẹ́.
Wọn ò ṣògùn sí ilẹ̀ lẹ́ ń tẹ̀lé wọn bíi mugun látijọ́ yìí.
Adénìkẹ́.
Wọn ò ṣògùn sí ilẹ̀ ń tẹ̀lé wọn bíi mugun.
Ṣé mo pé tó bá ń ṣe prayer, àjọ ń ṣe ni, mi ò wá fún ẹ rárá.
Mummy Lighton.
Ẹ bọ́dá, máa farabalẹ̀, ẹ máa farabalẹ̀, ẹ máa farabalẹ̀.
Kì í ṣe bí
Because àwọn gbogbo àgbáyé tí ń gbèjà yín látàlọ́ ẹ̀dẹ̀ débi ẹ̀dẹ̀ ń da gbogbo ẹ̀rú. I'm not fighting you, ẹ farabalẹ̀, calm down.
Aries tún sọ, ó ní wọ́n náà ń ṣoògùn sí mi.
No, you listen to whatever Aries is going to say.
Ọmọ Ọlọ́run.
Ṣé Aries sọ pé bíntín ni? Oh my God. Oh, ẹ wo Aries, ó ní nìkan já woman yìí bọ́lẹ̀ kọ́ lọ dúró sí comment section kọ́ máa gbọ́.
Kó lọ́ fẹ́ já mi bọ́lẹ̀. Adénìkẹ́, mi ò wá sórí platform yín náà, come on.
Ẹ Mummy Lighton, Mummy Lighton.
Ẹ farabalẹ̀ náà, àgbàlagbà ní ẹ wà bí àgbàlagbà, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Mo ń gbọ́ sẹ̀lẹ̀, mo ń gbọ́ tiẹ̀, mi ń gbọ́, mo ń gbọ́.
Mummy Lighton, if you remember in January, I mentioned before GoFundMe, before anything, I mentioned your name for a purpose. Not because I have evidence that these people are doing these things, but I saw it like a spiritual person that I am, pé ogun ló ń ṣe fáwọn èèyàn yìí. If they look at somebody that you are able to do the little that you are doing willingly, and they will go and put your name under those altars, and before you know, you will go out of the extreme to make sure that things are done. And that is it. Binti is not the one doing Ogun to you, but Binti has overheard where Geshi is saying that Arifa àti Perkins with pictures with this, pé wọ́n gbé oògùn lọ. This thing is happening, is talking about it yesterday. And I can tell you, Binti ò ever sọ̀rọ̀ pa kinní yẹn fún mi.
Lighton, do you want me to go and bring this Gẹ̀ṣí for you? Ṣé ká ló wọ́ Gẹ̀ṣí jáde kó wá cast everything?
You understand?
Wey we expose everything.
Which they are doing.
Tẹ̀lé pásítọ̀ ni.
And Mummy Lighton, pé èèyàn ò lè ṣoògùn síyàn yẹn, irọ́ ni. Even èmi fúnra mi, èèyàn lè lògùn fún mi. The only thing is I have to be aware, I have to be careful, because ẹni tó mọ̀yàn ló ń ṣèyàn. That is the problem. Ẹni tó mọ̀yàn ló ń ṣèyàn.
And I think Lighton, you should be grateful.
It's someone that knows.
Lighton, one of the hold on now.
Tí ò dẹ̀ sówó yẹn lọ́wọ́ mi, ṣé máa lọ fọ́ báǹkì ní torí wọ́n ṣoògùn fún mi kí n mówó wá?
Hold on, Lighton.
Ẹ ní ìdàtí fọ́ Báǹkì o, ẹ lè ta mọ́tò yín lọ́la o, ẹ ní ìdàtí fọ́ báǹkì.
Ṣé máa lọ fọ́ báǹkì?
Lighton, ògùn tó bá ti bàjẹ́, ògùn tó bá ti bàjẹ́ ló máa ń sọ ní public
Bóun ṣe fẹ́ ta mọ́tò?
Lighton, Lighton, ẹ jẹ́ nǹkan sọ kankan, ẹ jẹ́ nǹkan sọ kankan, maybe you will be able to understand.
báyìí. Nobody will call you. Nobody will call you. Tógùn bá ṣe òṣìṣẹ́ lára yín.
You see, between yesterday and today, I have received more than four calls that má bà business wa jẹ́, tí wo bá lè sọ di business, má bà business wa jẹ́. See, it is too risky for personality like me to be coming out since January screaming that this thing is full of fetish, ogun ti wà ń bẹ̀, juju ti wà ń bẹ̀. Until now, I'm still saying it. I have my own life to live. Mi ò need láti máa wọ́ta, but ẹni tó bá kàn kó wo ara ẹ̀, look at yourself and I call them for Nigeria kó bá yín ṣe nǹkan kan sí, because they have put your name under altars that is subjecting you to be giving them, not willingly, all these things.
Sẹlẹ. Sẹlẹ. Sẹlẹ, Orí live show ni mo wà tí Perkins
Wọ́n ní wọ́n ní wípé they said pé ẹ mọ ohun tẹ́ ń ṣe mọ́.
Wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́ nìyà.
Aries, wọ́n lè máa ṣẹ́rí Sẹ̀lẹ̀, you are a pastor now, come on. Èmi ò believe inú oògùn tó ń sọ ìpógùn oògùn Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀, Mumsy mi has a church.
Ẹ Mummy Lighton, ẹ jẹ́ fún yín example kan.
Sẹ̀lẹ̀,
Ẹ jẹ́ fún yín example kan. Ẹ jẹ́ fún yín example kan.
Adenike said, Adenike asked a question that what is your relationship with Muyiwa?
Adénìkẹ́, ìwọ náà gbà ó gbàgbọ́ nínú Ọlọ́run. You believe in God.
What is your because Muyiwa does not Muyiwa is not looking for justice.
Sẹ̀lẹ̀, every month ní oṣooṣù, Sẹ̀lẹ̀, the first week of the month.
What is your relationship with Muyiwa is not looking for justice. And you are pally, pally, pally with Muyiwa and co. And all these under G people. Your name was mentioned several.
Ẹjọ́ ò bá look for justice, èmi look for justice.
Hold on.
Nǹkan tó bá wù wọ́n máa ṣe.
Your name was mentioned with under G people. Pé ẹ máa lọ ń ṣe under G, under G, under G.
Níbo ni kí ló ń jẹ́ under G? Níbo náà ti ń ṣe under G?
Iron Lady, Iron Lady, Please let us make us
Èmi ò mọ, èmi kàn ń sọ ní o, èmi ò mọ.
Lady Aries, are you out of your mind?
understand.
I'm in New York, Mr.
Lighton,
Muyiwa is in LA.
No, I'm here defending you.
Lighton.
I'm defending.
Mummy Lighton, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù,
I'm on your side. Ẹ kọ́kọ́ sọ pé èmi àti yín ọ̀rẹ́ ni wá. I'm on your side.
My mommy, my mommy,
ẹ jẹ́ ká ní sùúrù.
Lighton, I'm on your side.
You know I'm in New York now.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù.
Ẹ kọ́ ṣe
I know.
Madam Mary, please, are you not feeling that something ṣoògùn yìí pé ká má expose anything?
But then another thing is pé hold on. Okay. Moderator, mute everybody.
We should stop this ogun ogun and move on with our analysis now.
Moderator, mute everybody. Everybody mute.
Madam Mary, please leave this ogun alone.
Everybody mute.
Ah, Jẹ́ ká continue pẹ̀lú fídíò àti analysis tẹ́ fẹ́ ṣe.
Let me say something.
Mo they are using this to distract the nǹkan tẹ́ fẹ́ expose ni.
Light, let me say this.
Let's leave this thing alone jàre.
I am Binti, welcome. I am Lighton, let me say this. Binti is not your enemy. Binti is the one that came to warn. So when you am I on mute? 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 Because this is what I said earlier. A lot of people, I get a lot of accolades from big, big people. Tí mi ò tiẹ̀ lérò. Big, even politicians, tí mi tiẹ̀ lérò. Okay, so mi tiẹ̀ mọ̀. They were like, "We enjoy your show, but just don't mention our names. And just make sure kò kí ń wà rowdy." That's all. So please, now, Binti just came to tell us pé ah, and which I think is a good thing. Pé ah, Mummy Lighton o, mo gbọ́ nǹkan báyìí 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 o, ẹ kíyèsára o. That is a good thing. Okay, number one. Number two, there's been rumor tí èmi gan ti gbọ́, mi gbọ́ nípa tògùn o, that Lighton more. You know, there was a time tí Papariano lashed out at you during the GoFundMe. So your name, I will not lie to you, your name has come up in a lot of things that with Muyiwa and this GoFundMe and this another person tó ń jẹ́ Moji Taiwo. Ehen. I think I got it right. Moji Taiwo. Your names came up.
My sister.
Ẹ hold on, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi kọ́ ni mo kúkú ń bá yín jà. Ẹ̀hẹ́n. I'm only telling you. Your names came up with you, Moji, Muyiwa, Lagata. In fact, all these under G, under G, under G people. Okay. Now, another thing tún ní pé mi mọ how far it is true o, ilé yín or ẹ̀yin lẹ cater fún Múyìwá. Okay. Then you pay monthly allowance or monthly bills to a lot of people in Nigeria, especially people that are preaching or GoFundMe, GoFundMe. Pé bóyá ṣé kì í ṣe wípé Lighton fẹ́ cash out later, because àwọn tí wọ́n ń polówó GoFundMe lẹ́ ń bá ṣe, and your name is there and you gift them a lot because you know pé a ti mọ̀ pé after tówó bá ti jáde, kò kúkú sí justice, everybody is gonna cash out at the I don't know, I'm only telling you what I heard. Kò dẹ̀ kàn mí, because why tí ò ṣe kàn mí ni pé ṣe ń gbá mi ò sí nínú GoFundMe, and if the gullible ones continue to pay, wọ́n máa dáwó kú ni. Ṣé wọ́n kúkú ti ń pè wọ́n ní dáwó kú nation, and they are dancing to the gallery, so that is their man.
Aries, kò sí nǹkan tí mo fẹ́ cash up nínú GoFundMe, mi ò ń ṣe lébi. I'm a business lady.
I know.
I run about three business here. Tí bá ń support, mo kàn ń support lápò ara mi ni. Mi ò ń ṣe lébi, nothing to cash out. Orúkọ mi ò sínú, mi kì í ṣe account mi ló wà lórí GoFundMe. Mi ì ṣẹ̀ṣẹ̀ ń help
Madam Mary, please, let's move on. Mama, ẹ má bínú mà, Jẹ́ ká move on.
I don't need the money of the GoFundMe. How much is it? 50,000. 50,000.
Kò ń ṣoògùn ló ń lò fún yín o.
New York, Aries.
Ẹ̀yin gangan ẹ̀yin gangan
You know about real estate in New York now. You know about real estate in New York.
They are not using oògùn for you. You are the dáwókú gangan.
I run a real estate in New York. Kí ni mo fẹ́ fi owó wọn ṣe?
Madam Mary, ẹ jẹ́ ká move on now, please.
Àti tẹ́mi náà tún máa fowó. Ẹ lọ wo orúkọ mi tó wà níbẹ̀ náà. Á tó like six or seven tí mo ń fowó sí. Mo dẹ̀ tún máa It's my money.
Worry, ẹ̀yẹ máa dáwó lọ tí Mummy Lighton, ẹ má worry, ẹ máa dáwó lọ tí ẹ ní
I don't want
My money.
problem.
You are the president of Dáwókú.
Mi ò cash out kankan, mi ò need owó wọn. I don't need it.
Ẹ ní
Oh God.
I'm just helping.
Madam Mary, can we continue on the video?
Mo dẹ̀ fowó sí Access náà. Ṣé máa tún cash out ti Access ní? Ṣé àmì Nàìjíríà tí mo tún máa cash out Access?
Ẹ ní ẹ ní problem, ẹ ní problem. Ẹ̀yẹ sábà dáwó lọ tí ẹ ní problem.
Abati, please, Abati, jọ nítorí Ọlọ́run, ṣe mo pé mi àti ẹ ti ní issue tipẹ́tipẹ́.
Ṣẹ̀bẹ́ ní business, ẹ ní gbogbo àwọn nǹkan, ẹ má worry.
Please, please, Abati, mo ń bẹ̀ nítorí Ọlọ́run, please. Èmi àti ẹ ti ní problem tipẹ́tipẹ́.
Allow mommy, allow Lighton to express herself for another few minutes.
So therefore, Lady Aries, I'm in New York, mi ò sí ní ibi tí Mr. Muyiwa ń gbé. Débi pé mò ń
Now she's clearing herself. So for people that are wondering and are questioning,
Bẹ́ẹ̀ kọ́ ṣẹ́rí èmi ní kankan ṣẹ́rí ìgbàgbọ́ tèmi tẹ̀lẹ̀ ìgbàgbọ́ mi á mú mi lára dá.
clearing herself now.
Wọ́n ṣoògùn, wọ́n ṣoògùn, èmi gbàgbọ́ lórí Ọlọ́run. Láti kékeré mi ni mo ti jọ́mọ olóore, láti kékeré mi ni mo ti ń lálàá. My mother has a church ní Gbàgádà.
Èèyàn kan send clip kan sí mi, Lighton.
Ní Gbàgádà.
Èèyàn kan send clip kan sí mi, even though mo delete ẹ̀. Wọ́n ní okay, èèyàn kan send clip kan sí mi. Wọ́n ní pé ní orí platform kan lánàá, wọ́n náà fẹ́ ṣe night vigil fún yín kán lè ra ẹ̀mí yín padà.
A gbọ́dọ̀ rà padà ni o, a máa rà padà ni.
Ìgbà tá a ṣe sàmísà fún pẹ̀lú sẹ̀lẹ̀ náà ní àbílà sẹ̀lẹ̀ láti àkọ́lá ṣe sàmísà fún Mohbad ní ọwọ́ òru ní gbogbo tá a fi join tó fi gbé sàmísà kalẹ̀, nítorí o jẹ́
Mummy Lighton.
I swear, Mummy Lighton, wọ́n sọ wọ́n sọ orí ẹ̀ ń sọ̀rọ̀ wọ́n sọ
èèyàn, o jẹ́ pásítọ̀, o jẹ́ ẹni fún mo ṣe join.
Mummy Lighton.
orí ìrù lẹ́ sọ ẹ̀ understand gbogbo nǹkan tó bá yín sọ.
Tó Padà lẹ̀, fine. Tó bá dẹ̀ sọ pé ó ń ṣoògùn, fine. Èmi mọ̀ ní pé oògùn ò lè mú èmi sẹ́ ọmọ Ọlọ́run lèmi ṣe.
Mummy Lighton.
Ogun ò lè mú yín.
Wọ́n ní pé inú calabash lọ gbé yín sí mà.
Ẹ kó gbé kóònù calabash, kó wá lọ gbé sí ṣọmọ kí la máa ń pe igi iná, igi ìrókò, kán la igi ìrókò, kán wá jù sínú igi ìrókò, kó tún kóònù calabash, kán lọ gbé sínú igi ìrókò, kó kóònù calabash, kán lọ jù sínú igi ìrókò.
Ah, Mommy Lighton, ẹ má bínú.
Mo ń dá lóhùn Sẹ̀lẹ̀.
I get, ẹ má bínú. You see, exposing evil is not something that is easy. I am actually regretting that at a point I saw a truth. You understand? And I'm saying it, but I will give everybody another 4 months.
Sẹ̀lẹ̀.
You understand?
Sẹ̀lẹ̀.
Tí aago Ẹ kò bá ti fún wọn lẹ̀ kí wọ́n parí iṣẹ́ calabash yẹn.
Another 4 months. You understand?
Sẹ̀lẹ̀.
Torí mi àdàbí lèmi máa lò fún wọn, àdàbí ká pé mo wà Nàìjíríà.
Ẹ jọ, ẹ kí Zuzi sọ̀rọ̀.
Àdàbí ká pé ìgbà tó pa Mohbad ó ṣojú mi.
Ẹ kí Zuzi sọ̀rọ̀, ẹ jọ.
Àdàbí tó pè mí lọ́wọ́ nukú Mohbad, ó ní gbogbo ẹ̀ máa fi wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí Ọlọ́run alágbára, Ọlọ́run tó di ilé ayé mú, Ọlọ́run tó di gbogbo, tó ní sọ́mọ̀, tó tún ní ilẹ̀, tó mọ̀ pé mi ò sí Nàìjíríà ǹgbà tán pa Mohbad, tí mi ò dẹ̀ síbẹ̀ ǹgbà tán pa Mohbad, tí èmi Mohbad ò dẹ̀ tọ́ mi, mo tún wá sọ fún Ọlọ́run, Ọlọ́run tó ní ọjọ́ ìní, àdàbí tó pé mo ti pààyàn rí, etí ẹ̀jẹ̀ èèyàn wà ní ọwọ́ mi ló máa fi wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí ẹ̀jẹ̀ tẹ̀mí èèyàn ò tọwọ́ mi bọ́ rí, wọn kàn máa ṣe ni kò ní bá. That's my own. Thank you. Mi ò pààyàn rí, ẹ̀mí èèyàn ò tọwọ́ mi bọ́ rí.
Ẹ wò ó, Gbogbo ilé tẹ́ ẹ sọ yìí, gbogbo ilé tẹ́ ẹ sọ yìí kò bá. Ẹ yẹ kó gbé yín lọ sí ẹ kó gbé yín lọ sí ìdí òòṣà, ẹ kó gbé yín lọ sí ìdí òòṣà àbí Àbí ìdí èṣù.
Abati. Ìdí òòṣà ń bo? Èmi ọmọ Ọlọ́run
Lady Z, ẹ jẹ́ ká move on.
Wọ́n wẹ̀ yín kúrò ńbẹ̀.
Ẹ jẹ́ ká move on, time ń lọ náà.
Ọmọ Ọlọ́run lèmi, èmi ò ń ṣe òòṣà. Ọmọ Ọlọ́run ni mí, mi ò ń ṣe òòṣà. Jẹ́ sọ fún I'm not òòṣà.
Àbàtì ó jẹ́ fi Mummy Lighton lẹ̀. Wọ́n ní kò sorúkọ àwọn nídìí calabash. Ṣé bí wọ́n ti fún wọn 4 months fi wọ́n lẹ̀.
A ní kó kó calabash kó lọ gbé sínú ìdí ìrókò, kó tún gbé kó ní ìdí calabash, kó la igi ìrókò kan fi sínú ẹ̀.
Wọ́n sì wọ́n sọ ń sìn wọ́n ní pé àwọn ò believe nínú calabash. Wọ́n ti dáwó sínú Access, wọ́n dáwó sínú wọ́n lé ọ̀nà mẹ́fà làwọn ti ń dáwó. Wọ́n yẹ fún wọn lẹ̀ jẹ́ kó máa dáwó lọ nà. Àwọn yóò ṣàlówó wọn calabash. Ṣé calabash ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́? Ó dẹ̀ kó àwọn pẹ̀lú calabash.
Kókó èmi àti calabash, calabash tó yẹ pé tán bá tẹ̀ mọ́lẹ̀ báyìí á fọ́. Ṣọ́rọ̀ Ọlọ́run ṣe fọ́ ni? Ṣágbára Ọlọ́run ṣe fọ́ ni?
Iron Lady, I think you should bring Binti up because I no be the one that talk the matter yesterday.
Sẹlẹ, you are a pastor, please. Sẹlẹ, Sẹlẹ, Sẹlẹ.
Can we please move on?
No, Mommy Lighton, I know already.
Àmì òróró wà lọ́wọ́ ẹ̀, àmì òróró wà lórí ẹ̀. Sẹlẹ, please.
I know, I know, I know.
Sẹlẹ, please, please.
Host, can you please
Má mú má mú ní pẹ̀lú Ọlọ́run.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí,
Tó bá ti ní Ọlọ́run,
Kọ́ ló
Lighton,
Sẹlẹ, má mú ní pẹ̀lú Ọlọ́run. Dúró tí bó ṣe dúró tọlọ́run.
Lighton, Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí,
Sẹ̀lẹ̀ jẹ́ kí máa bá wọn gbé
Kò sí agbára Ọlọ́run ò ká.
Let's hear.
I'm spiritual too.
Oya, let's hear, let's hear.
Mo mọ nǹkan tí mò ń sọ.
Because now you are just saying what is not making any sense.
But Supreme, Supreme, mummy, ẹ ká bẹ̀rẹ̀ ẹ ká máa lọ pẹ̀lú program náà.
Báwo ni Mámóní àtọlọ́run ṣe jẹ́? Ṣé èmi mo gba orúkọ yín ni àbí èmi mo sọ fún yín ni?
Sẹlẹ̀, Sẹlẹ̀, abeg, no tell the woman again.
Bíntì tó sọ̀rọ̀ fún yín, follow
Just free am.
Pé believe ẹ kó believe lórí
Bíntín talk.
Sẹlẹ̀, Sẹlẹ̀, no follow the woman talk again.
Ọlọ́run because you are a pastor.
Don't do, you don't do.
No, ẹ ṣé mo wá sọ pé mi ò believe Ọlọ́run
Ojú tẹ̀mí fi ń wẹ̀, mo fi ojú pé you are a pastor.
Yesterday.
Ojú pastor mo fi ń wẹ̀.
Sẹlẹ̀, you talk say this boy no talk anything yesterday.
Mi ò sọ̀rọ̀ òdì sí ẹ, Sẹ̀lẹ̀, bó ṣe wà.
Na we push am. Just free am, just free am abeg, abeg.
Because mo rí pé àmì òróró wà ní orí ẹ.
Because me I no
Mi ò sọ̀rọ̀
Sẹlẹ̀, Sẹlẹ̀, free am
Àwọn
òdì sí ẹ bó ṣe wà
abeg,
kan táyé
yìí.
free am.
wọn dẹ̀ ti bàjẹ́ tí wá wà lórí comment section.
Mi ò sọ̀rọ̀ òdì sí ẹ bó ṣe wà yìí.
Àwọn kan táyé daddy àti mummy wọn máa bàjẹ́ gan tí wá wà lórí comment section náà.
Ní tó bá dẹ̀ sọ̀rọ̀ òdì sí mi, òdì máa lọ bá ní lágbára Ọlọ́run.
You know, stroke tó ṣe kọ Sẹ̀lẹ̀ fake pastor yẹn, stroke tí daddy ẹni tí ò tí ì heal yẹn, wọ́n máa wá mú sórí ọkọ ẹ̀, ìwọ náà wá fi stroke ẹ máa fi máa lò gbanu family yín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
If you bully me, I will bully you.
Níbo la já sí? Níbo la já sí?
You understand? Stroke ni mo dẹ̀ ń pín báyìí.
Níbo la Níbo la já sí?
Jésù Olúwa wa. Iron Lady, thank you so much.
Sẹ̀lẹ̀, ó ti ó yá, mummy, ẹ ká continue program.
Níbo la tún já sí? Egun mi bàbá tá débi oní stroke dé.
Okay. All right. I think Lighton is gone. The message is passed. Let her Teramo. Teramo.
Sele is gone. Lighton is here.
Àdúrà ò Tẹra mọ́. Èmi kò ní fàdúrà mi ṣàwádà ò tẹra mọ́.
I'm still here. I'm still here with you.
Who drop?
Mummy, mo fẹ́ kọrin.
Mo rò pé Lighton ló drop.
I'm still here with you.
Ta ló wá drop? Okay, Sele ló drop. Okay, Sele ló drop. Okay. Anyway, message has been passed. I just got some videos where the Arifa's lawyer was actually begging too. Well, begging on behalf of his clients. That is not uncommon. All I just want to say is keep everybody stay on your lane. Ká dẹ̀ máa ṣe dáadáa, ká dẹ̀ máa ṣòótọ́. We speak the truth, do what is right. Lánàá, Báyọ̀, ó kọ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pa irọ́ mọ́ mi ni. First of all, ó ń la orúkọ mọ́ mi lórí, ó wá ń pe Détọ́lá ní mọ́mì, ayé ẹ̀ ti bàjẹ́ Báyọ̀. Ìwọ gan, wàá fẹ́ wà nínú calabash díẹ̀ ló máa kù. Ìyẹn number one. Number two,
Dẹ́tọ́lá tó wà lára 7030.
Ẹ wà pẹ̀lú African TV náà.
Àwọn mọ́mì wọn African TV wọn ní sọ́sìtà, wọ́n wá ń di ẹrù ẹlẹ́rù lẹ́nu lórí gbogbo yín máa ṣẹ̀sìn.
Àwọn mọ́mì wọn nìyẹn. Mọ́mì wọn Ẹ má worry, a máa tó bọ̀ sí gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ ní gbogbo ẹ̀ ní.
A máa fọ́ gbogbo everything lójú ẹ̀rọ bóyá àmọ́ everything ni ẹ̀yin wèrè.
Now, Yinka, I don't know. Yinka called me. Somebody said she's on Papariano. Okay. Yinka has been calling me. She wants to come on my show. She wants to come and faja faja all night long. When you want to suspend me, I cannot come live. I never blocked, even though Bayo was lying, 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 lying. Bóyá irọ́ gan ló jẹ́ kó gbẹ bí panla ṣáwá yẹn, only God knows. Anyway, I never blocked Yinka on my show. Before me, kí n block àwọn tí mo mi gan mi ò block yẹn, wọ́n bá ti block wọn bá ti lọ wá, ó máa ń take me time to troubleshoot it to get to unblock. I unblock everybody almost immediately after the show now because I think we are all one and the same. Believe what you believe. And I refuse to have enemies because of Baba Mohbad tí ò tiẹ̀ rí tiyín gan rò, kò rí tèmi rò gan. So I will now be fighting Bolly B because of Baba Mohbad's child died. Baba Mohbad is Lapi Opoe and is doing twosome somewhere else. Me, I will now be fighting. I'm not going to do that. I don't run my show that way. Okay? I believe what I believe. You believe what you believe. We were cooking on Adenike's platform today. I didn't even know the lady I was praising and saying good stuff about her, how kind-hearted she is. I didn't even know she's team with me. But she did something very fantastic. She was like, "Ah, Adenike is okay. Yeah, I mean, on my camera. Oh, yeah, teach me how you are cooking it. Yeah, I can feel your DS." We were having so much fun. I never knew she was anti Team Wumi's person. I never knew. So that is how I want to run my life. You taxi me, I taxi you back, we forget it there. But I'm not going to create unnecessary enemies. Bayo was there yesterday lying. Bayo was there yesterday lying and lying. Aries blocked Yinka, but to my greatest surprise, I don't know where bóyá èmi àti Bayo jọ ń sùn nínú ilé ni o, or he saw my phone, he saw that the same way tí this boy onírùngbọ̀n yẹn, rat boy, bó ṣe máa ń parọ́. Aries bought the TikTok account from that lady in Nigeria as if he was there when I bought it. That is the same ẹni bàbá járin à ń jẹ̀gbẹ́. What is his name? Bayo tí ń jẹ̀gbẹ́, because he was saying it authoritatively yesterday on that their stupid platform, saying that Aries blocked Yinka, but to my greatest surprise, she unblocked her. I never blocked Yinka, never, never blocked Yinka. I never will block Yinka. If not that I was suspended when Yinka called me and said, "Madam Aries, mo fẹ́ wá fàájà," I will open live. I will put her there. I will go my way. Ẹ like, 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 ẹ like, ó tútù pẹ́ o, come out to flag wa o. And I want to know how to flag because fire for fire ni, flagging for flagging ni. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi bọ́lí bí, ẹ kọ́ mi bọ́n ṣe ń flag. Èmi náà máa flag wọn ni. A máa jọ máa flag ilé ayé gbogbo wa máa flag.
Mummy, ẹ máa lọ ra bolt ni o, àwọn bolt tó máa ń ṣiṣẹ́ yẹn, ẹ máa lọ rà á ni.
A máa flag for flag ni, ẹ máa kọ́ mi ni. Flag for flag la máa fi ṣe, fire for fire la máa fi ṣe. Anyway, back to Bayo. Bayo lied.
All through everything he said he went to eléri ibú ẹ̀gbí tán láwọn tí lọ́n ṣe courtroom ìtàn má bí ìyá láyà gbogbo wọn dá kán máa bọ̀ ń bíbà kán wá bá mi sọ ń bíbà. Mi block yín kárí, mi block ẹ̀ rí. So because pé she blocked, number one, number two, the day of the protest, gbogbo ọ̀rọ̀ tó sọ ṣá, irọ́ ni gbogbo ẹ̀. Everything he said, he lied, lie, lie.
Báyọ̀ máa ń parọ́ gan, má fún attention ẹ, ó máa ń parọ́ gan, irọ́ labí ní Báyọ̀.
Wọ́n máa ń parọ́. Ṣé Báyọ̀?
Ẹ nà, Báyọ̀ máa ń parọ́ gan, irọ́ labí ní Báyọ̀, ó máa ń parọ́ sí.
Mi ìmọ̀ mo mọ̀ irọ́ díẹ̀ díẹ̀ ló kàn sí pa fún mi in the past rí. Irọ́ bí ẹni wípé I told her to give me the CTC, she said no, but she did not know I already have a CTC. Mo mọ̀ pé wọ́n
Ah, Báyọ̀ ó pa pẹ́ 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 pẹ́, irọ́.
Ẹ Ní ọ̀rọ̀ òun àti bàbá Mohbad tó ṣe wọ̀ náà nìyẹn.
Báyọ̀.
Wọ́n jọ máa fi rọ́ gbárọ́, á máa fi rọ́ tákà. Anyway, so moving on. Àdùkẹ́, Àdùkẹ́ fẹ́ fàájà. Àdùkẹ́, I know Mrs. Adenike, you want to play song.
Ẹ sọ nípa ọ̀rọ̀ Arífàlà ọkẹ tó já sí ọ̀dọ̀ Báyọ̀.
Mo ti sọ Tadé Fátàn, mo ti sọ fún
Ó ní lọ́ọ̀yẹ̀ ẹni ẹ fẹ́ show, ẹ fẹ́ play video fún wa, ẹ play ẹ godmother. Ẹ máa mú lẹ máa mú díẹ̀ díẹ̀.
Ẹ má jẹ́ kí n fi ẹ má, don't let me throw the lawyer under the bus that you guys listening to his voice. Believe me, don't believe me, wọ́n ṣàṣọwọ́ agbẹjẹmọ́wọ́. That's all, that's all tí mo fẹ́ sọ kí everybody let's behave.
Fídíò yẹn o, godmother, ó wà ńlẹ̀ o. Ibi tó ti ń bẹ̀bẹ̀ o.
Kí lẹ rí?
Ibi tí Arífà ti ń bẹ̀bẹ̀, fídíò ẹ̀ wà, á máa jù síta o.
Ẹ jù, ẹ jù, ẹ̀yin ẹ jù, kò ní jẹ́ látọ̀dọ̀ mi ṣá.
Kébì dọ́tà yín jù síta àbí?
Kò ní jẹ́ látọ̀dọ̀ mi, tẹ́yìn bá ní ẹ jù.
Àìní ni o, ibi tó ti ń bẹ̀bẹ̀, tó ń dọ̀bálẹ̀, tó ní "Daddy mi, ẹ jọ̀ọ́, daddy mi, ẹ jọ̀ọ́", àti jẹun àti mu ló bá wọn wá sórí TikTok, ó wà o.
Tẹ́yìn bá ní ẹ jù, it's not gonna, so that wọ́n bá ti ń ṣépè fẹ́ni tó ju fídíò yẹn síta, kò ní mú mi, kò ní dọ́dọ̀ mi, because èmi ò ní jù.
My mommy, sẹ́yìn ń bẹ̀rù ni.
Madam Aries.
Mommy, ọmọ mélòó ni mo bí tí mo jẹ́ My mommy, my mommy ń bo.
Madam Aries.
Let me continue.
Madam Aries.
Ma.
Madam Aries.
Ma.
Ẹ mọ nǹkan tó ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ Please, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní some minutes, ẹ jọ̀ọ́, please, Mr.
Ẹ fún èmi ní fídíò tèmi.
Bati. Nǹkan tó ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí.
Iye ẹgbọ́n mi iye ọmọ tó bí o. Mìdé yìí ló lọ kọ́ síbi kan jọ kan pé no, not Mìdé bí Símìdà ló ní #NoToAries. Gbogbo iná lèmi náà ń ṣọ. Gbogbo aláti máa di monitoring spirit last last.
Wọ́n ò mọ̀ pé
Supreme, mo ṣẹ̀ṣẹ̀ gbà fún yín lénìí ní báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ gbà lénìí ní pé ẹ wá ìṣẹ̀dẹ̀ mọ̀ nǹkan ẹ wò ó. God bless you. Ẹ jẹ́ ká move on, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Gbogbo yín ni mò ń ṣọ́.
Ẹ play anything tẹ́ bá tó bá wù yín láti play. Eléyìí tí ò bá wù yín láti play, ẹ fi sílẹ̀, Madam Aries. Ẹ jẹ́ ká move on, ẹ jọ̀ọ́.
But there is no way we can enjoy this show by talking like barbarians. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan náà.
Yeah, sọ ti yín, ẹ sọ ti yín náà.
Ó ní òótọ́ bá fẹ́ máa ṣe show yìí lọ, èmi lè dúró fún yín. But nǹkan tèmi kàn fẹ́ sọ nípa Arífá ni pé I don't know why these guys are just doing like this. Because I did a show for Arifa like about 5 months ago or 6 months pàápàá. I'm going to go and download that show again. Máa gbé sórí igbá. Exactly gbogbo nǹkan tí mo allegation tí mo fi kàn wọ́n àti Westo Perkins and one other guy nígbà tí Sẹ̀lẹ̀ ń pariwo accountability, tẹ́ bá rántí bí Sẹ̀lẹ̀ ṣe dá ọ̀rọ̀ accountability lẹ̀, mo ṣe show yẹn fún wọn because mo rí gbogbo everything. So Arifa dẹ̀ ní gut láti tún máa wá sí tàǹsì láti máa solicit owó with everything you have done. You guys believe because it's social media you can just be doing what you like. It is not fair. Think about this guy.
Go and look Go and look for a job.
He's still lying rotten in the morgue. What respect have you got for this young Mohbad?
I have warned Arifa. I have warned him in the past. I'm not going to have any underground conversation with him. Ó ti bú mi publicly many times, and I've never said anything against him. But even right now, I'm still giving him a sisterly love, sister love, àbí kí lẹ́ ń pè, love advice ni mò ń fún un. Let him behave himself. Tó bá ń bọ́ síta, tó wá ń kàn gaslight àwọn followers ẹ̀ just to get gift, going from platform to platform and feeding them lies.
Even if they come on social media to solicit for money, I'm mama record yín. Stop it. Go and look for job to do. Ẹ̀yin alápá má ṣiṣẹ́ ọkùnrin tá a máa fọkọ́ wọlé máa tọrọ bára káàkiri. Ẹ máa lọ sóṣòdì kẹ́ lọ mú gbádá nìyà.
Ṣebí bíntì.
Ẹ máa sọ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da, àwọn obìnrin kọ́lé mọ́lé, wọ́n ralẹ̀ mọ́lẹ̀ Nàìjíríà náà.
Ifá ẹ ó dárúkọ àwọn tó máa gbé ó dọ̀.
Ah, Jesus.
Westo, Arifa, lórúkọ ẹ̀.
Hello, let me mute o, torí wọn náà máa ń gbọ́rọ̀ mi o. Let me mute so that.
Comfy, Bukky Jesse àtàwọn tó ṣàpè sórí petition yẹn, ó ṣàdá orúkọ wọn síbẹ̀.
Yeah, ẹ káàárọ̀.
Yá Bíntì ti dé o.
Bíntì láyé káàárọ̀.
Bíntì.
Ṣé àárọ̀ làwọn àti ṣèbí Nàìjíríà ló wà, ìwọ làárọ̀ ń bẹ̀ sí láago 4.
Ọlámilékan.
Àbí sọ́ọ̀rì jàre, ẹ káàsán.
Ọ̀sán la wà náà, Bíntì, kí ló ṣe ẹ́?
Wọ́n máa jẹ́ kó tí wọ́n bá ẹ.
Abati, Abati, mi ò like nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Bíntì.
Yes, Madam Aries.
Èmi tó ní kí lọ́ọ́ lo ogun wèrè mi ń jọ sí rèé o.
Mi ò ní kẹ́ lọ lògùn wèrè o. Mo sọ fún yín, ẹ máa gbọ́ n tó jẹ́ kémi àti yín ó jà.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ẹ gbàgbé, ẹ má worry nípa ẹ̀, ó ti lọ, ó ti lọ. Àìmọye ó ti lọ.
Abati, mi ò like nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Kí ló ṣe?
Fine, à ń sọ̀rọ̀ kan tí ṣe rí, a lot of people ló ti wà nínú ìgbèkùn tí a mọ̀. Ẹ wá ń gbígbà tẹ̀ ń fi mọ́ mi láìtọ̀, gbígbà tẹ̀ ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni nà. Irú kí nìyẹn? Mi ò dẹ̀ fẹ́ sọ gbélé lánàá kó tó di pé àwọn èèyàn ní kí n sọ kí n sọ.
Wọn ò fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọn ò fi wọ́n ṣe yẹ̀yẹ́.
No, no, ẹ máa gbọ́ máa bí yẹ̀yẹ́ ni.
Mi ò fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Bí yẹ̀yẹ́ ni. Mi ò like ẹ̀.
Èmi ò fi Kémi.
Ẹ jọ̀ọ́, nítorí ẹ máa gbọ́ mà. Kì í ṣẹ̀yìn, kò kí ń ṣẹ̀yìn mò ń sọ. Àbàtì ni mo sọ, kò kí ń ṣẹ̀yìn. Ṣó yé yín? Àbàtì ni mò ń sọ. Ṣe rí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá máa ba orin jẹ́ fọlọ́rin kò ní kọ́ bí olórin ṣe kọ́. Ṣe get everybody pátápátá, kí Ọlọ́run kó forí jìn wá. Kò sẹ́ni tí ò tí dá ẹ̀ṣẹ̀ kan àbí méjì lórí justice for Mohbad yìí. Gbogbo ibi tí òǹkálukú bá kù sí, kó lọ tún bẹ̀ ṣe, ká dẹ̀ múrọ́ kò níbẹ̀, ká lè bá tètè débi tá à ń lọ. Tá a bá tún ń fi irọ́ yẹn kún, tá a sì ń continue pẹ̀lú irọ́ tá à ń ṣe lórí justice, a lè rí justice o. Tí à ń pápá àwọn kan tá à ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ lórí kíni?
Ta ló ń jẹ́ Láti Àtàndá?
Àtọ̀lé.
Àtọ̀ọ́dá.
Mr. Lati ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ta ló ń jẹ́ Láti Àtàndá?
Láti sinẹ́ni.
Olórí production.
Ah, okay. Ah, okay, bẹ́ẹ̀, okay. Àwọn ni wọ́n máa ń sọ pé Deuteronomy, Olúwa sì sọ wípé ègbé ni yóò, oh, okay. Ah, okay.
Mo play anthem ẹ̀ fún yín lọ́jọ́ yẹn.
Àwọn
No, mo kàn rí, mo get
Láti àtọ̀lé, àwọn 70-30.
Mo get message nípa ìsinsìn ó wọlé ni.
Àwọn nìyẹn.
Supreme, Ẹ sorry ma, ẹ gbọ́kọ̀ tí Bíntí Láyé sọ tán nísìnyí.
Ma.
Ẹ rí
Pé ẹ má bínú sà, Uncle Bíntì, ẹ má bínú.
Yeah, he said a lot of things to make sense pé ká má borọ̀. And Supreme, ẹ̀yin náà sọ pé you are for justice. Anything tó ní láti bọ́ta fún justice, kẹ̀kẹ́ àtẹ̀lé rí justice yìí gbà, ó yẹ kẹ́ ẹ gbé síta. Ẹ rí nǹkan tí bàbá Mohbad ṣe.
Show your face, come live, come and show your camera.
I don't have enough
Ah, á dáa fún ẹ, host.
Thank you, host.
Host, to do whatsoever you like on your life. If you feel like playing it, play it.
Yeah, she can do whatsoever she like.
If you feel like you don't, you want to play it, don't play it.
Hold on.
Ní ẹni tí wọ́n ń pè ní
Ẹ jẹ́ ká continue.
Kí ni mo pè é? Ó ti lọ, jẹ́ ń gbé wá, ó ti wọlé, ó ti jẹ́ mi go there. Let me go to that screenshot.
Ẹ lè ní bàbá Mohbad ń parọ́, ká lè máa bò ó.
Àti Lati, ẹni tó ń pè ní Lati Àtàndá, Àtàndá, Atanda. Ẹ̀hẹ́n. Kẹ́niyẹn náà kó ṣọ́ra ṣe o, ilẹ̀ ń yọ̀ o, mi ò mẹ́ni tó jẹ́ o, kán wà òkè o. Ẹ̀hẹ́n. Gbogbo ẹ̀ ló ti gbogbo file, case file wọ́n ti ó ti lọ fà o.
Madam Aries. Madam Aries. Jẹ́rí gbogbo tí mo sọ tí mo ṣe lánàá.
I think everybody can run their show, do their analysis without any insult.
Bíntì. Mummy Aries, ẹ dúró. Bíntì, ṣò ń gbọ́ mi?
Yeah, mo ń gbọ́.
Yeah, see, Mummy Aries gbọ́ show àná.
Uncle Bolly B ni èyà wey dem they like Bolly B o.
Yeah. Mummy, ẹ dúró. Mummy Aries gbọ́ show àná, ṣé you get? So wá sọ pé kó gbé light on wá sókè. So bọ́jú sọ pé kó gbé light on wá sókè. So she was trying to defend herself, saying that wọn ò fi òun ṣe gbá kan, wọn ò fi òun ṣàwò kan. So it's not that anybody come here, wọ́n wá ń dárúkọ wọn, wọn ò fẹ́ anybody ṣe yẹ̀yẹ́.
Wọn ò fi wọ́n ṣe yẹ̀
And you have done the right thing by exposing what is going on.
Ṣẹ́rí Yeah, mo ti understand yín.
And that's the truth. Honestly, that's the truth.
Mo ti understand yín. Ṣẹ́rí mo ní láìtọ̀.
Kú ẹ get ẹ̀ dáadáa, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Bí Sẹ̀lẹ̀ ṣe gbẹ́nu lé pé wọ́n ṣe nǹkan fún Mummy Lighton, she started accusing Binti as if bóyá Binti ló ṣe nǹkan yẹn.
That's what
Wọ́n ò farabalẹ̀ láti gbọ́. Ẹ máa gbọ́rọ̀, ẹ máa sọ bó ṣe bá ṣe jẹ́ gangan.
She was accusing Bintin as if he was the one that did it.
Yes, she started accusing Binti as if Binti ló fi
Bíntín dẹ̀ tún wá gbèjà wọn báyìí, Bíntín tún wá gbèjà wọn báyìí, wọ́n dẹ̀ mọ̀ pé Bíntín gbèjà wọn ni.
Ẹ máa Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé rí Mummy Láìtàn, èèyàn dáadáa ni wọ́n.
Ẹ má jẹ́ kó gbé wálẹ̀ ṣó mi mo sì ní nǹkan tó wà important láti sọ o.
Onínúure, onínúure ni Mummy Láìtàn. Nínú justice
Mo sì ní nǹkan tó wà important láti sọ o. Ẹ má jẹ́
Ẹ jọ̀ọ́, mi máa bọ́lẹ̀ ńsìn.
Ẹ tap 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 o.
Ẹnìkan ló kàn sáré pè mí pé kí n wá sóye yín. Ṣé rí Ẹ onínúure ni Mummy Láìtàn, kéde sáwọn nìkan, gbogbo wọn bẹ́ẹ̀, irú wọn pọ̀ bẹ́ẹ̀ nínú justice yìí sóye yín, but àwọn kan ti wòye pé opportunity lélẹ̀ fáwọn láti fi mọ wá ìjẹ tiwọn, tí wọ́n jẹ́ ọ̀lẹ afàjò tí wọn ò lè ṣiṣẹ́.
Thanks for coming.
Tán bá ní Nàìjíríà worst, Nàìjíríà worst, ṣebí Nàìjíríà lèmi náà wà, mo dẹ̀ ń ṣiṣẹ́. Kí ló dé tó bá jẹ́ pé kẹ́ ẹ kọrí sóko, kẹ́ ẹ lọ́ mọ́ roko òun ni? Kì í ṣe pé èèyàn ò lè fún yín lówó. Tán bá fún yín lówó, ẹ gbà á. Kì í ṣe pé kẹ́ ẹ tún wá wẹ́ni tí ó ń fún yín, kẹ́ ẹ tún wá wòye pé ẹ tún fẹ́ so mọ́lẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe bẹ́ẹ̀ kò ní láṣeyọrí láyé, ọmọ rẹ̀ ò ní jẹ́yàn.
Ẹ má ṣe pé ó ti tó.
Mo hate gbogbo nǹkan yẹn ṣóyè sí ló jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀
Mummy Láìtàn,
kí justice lè bá wà. Mo fẹ́ drop nísìn torí mò ń jáde nísìn. Kí justice lè bá wà, gbogbo òtítọ́ tó ń kálukú bá mọ̀ ni kó máa sọ. Ẹ má jẹ́ ká fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀.
Mr. Binti, ẹ ṣe jẹ́jẹ́ o. You are not free.
Yes, ma.
You are only on.
Yes, I know.
You know, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ etí baba nílé, etí baba nílé lóko.
Thank you so much, ma.
Everybody is watching. Just be careful and be prayerful. And if I were you, I will not even talk about the case or what happened there anymore. I'll just ẹ máa ṣe fàájì yín lọ ní bòńkẹ́lẹ́ bòńkẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn. I'm not saying don't go live, but I'm saying watch what you say. Ẹ má jẹ́ kí àwọn followers kan ní fàájà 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 and you, because your case is still on. I have the case file. All right.
Yes.
God bless you.
Thank you so much, ma. Thank you, ma.
Jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ o.
You no be police, so every case file just dey your hand.
Jẹ́jẹ́ jẹ́jẹ́. Thank you. God bless you.
Ah, Lady Aries, I never see person like you before.
So, moving on to my yesterday, mo sọ pé mo fẹ́ ṣe show kan lénìí pé mo fẹ́ sọ̀rọ̀.
Ah, case file wey dey Nigeria dey your hand, including Tinubu.
I did not want to name name before.
I have your case file. I have your case file.
I just wanted to analyze the message.
I never see person like you before.
Ah, èmi náà ti wọ 40,000 for the first time. Hey, hey, nice. Ẹ bá mi gbé dé 50 o. I did not want to mention name before. I just wanted to analyze the content of the text messages. Yeah. Ó dà pé orí fọ́ ọ̀tá mi wá ń sìn sí ní ṣá. I just wanted to analyze the content of the message or the messages, the exchange of
Drink water. Drink water, ma.
Thank you. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ẹ bá wa tap the 45 k.
Ẹ lọ tap, ẹ jẹ́ kí n lọ.
Ẹ bá wa tap, ẹ bá wa tap. 45K, please guys, tap, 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 tap.
Mummy Adénìkẹ́, mo mọ̀ pé ẹ wà very prayerful because even though tí Mummy Lighton ò bá understand the àwọn iṣẹ́ tó ń gbé lórí wọn, mo mọ̀ pé ẹ understand. Ṣé ẹ lè jẹ́ ká ṣe prayer fún wọn?
Kí la wí?
Pé ṣe àwọn pé yìí wà spiritual. Even though tí Mummy Lighton ò bá understand nǹkan tó ń náà ṣe fáwọn yẹn, ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ calabash ló burú jù. Iṣẹ́ calabash dẹ̀ nìyí.
Ẹ bọ́ Ok, mo ń gbọ́ yẹn, má jẹ́ interrupt.
Ẹ dúró. Iṣẹ́ calabash dẹ̀ nìyí. Tí ẹni yẹn fi máa wọ 80, tí wọn bá múra sí i, ó sì máa ju owó lọ ni. Ẹ dẹ̀ mọ̀ wọ́n láwọn ti jowó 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 pọ̀, ẹni tí wọ́n ṣiṣẹ́ sí gan mọ̀ kán ṣiṣẹ́ fóun. Mo dẹ̀ mọ̀ pé èèyàn àti wọn tight.
Ṣé mo sọ fún yín pé Comfy ti gba lẹ́tà o? Mo discuss ẹ̀ ní public ni o. Comfy gba lẹ́tà o. Wọ́n máa gbé o. In fact, German náà ti kọ́ fún un. Wọ́n máa gbé. Ó gba lẹ́tà
Látọ̀dọ̀ lẹ́tà yẹn ti wá.
Ó fi wèrè pọ̀ tiẹ̀ ni o. Ó ti gba lẹ́tà o.
Kí látọ̀dọ̀ yín ló ti wà ní?
Kí ló dé tó ṣe fẹ́ mọ̀? Látọ̀dọ̀ mi kọ́ o. Èmi ṣé èmi.
Ó máa ń gún yẹn tí sọ pé tí promise pé máa ṣe.
Ẹ̀ ó mi gbà pé àwa ta fẹ́ gbé pọ̀ nìyẹn.
À ló bá tán kọ fún.
So Lady Aries, ẹ hold on, ẹ jẹ́ kí n fẹ́ ní ilé sí. Ta ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà? Ṣé Greatness ni àbí Jack?
Madam Adenike, kẹ́ tó fèsì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ẹ̀yin nìkan ni pásítọ̀ orí TikTok ni?
The advice you
I am àǹtí Madam Adenike.
No, no, ẹ jẹ́ kí n fún wọn lésì náà, ẹ lè jẹ́ fún wọn lésì, ẹ má
Ṣebí bàbá Mohbad náà pásítọ̀ ni wọ́n á ní pásítọ̀ lóríṣiríṣi lórí TikTok. Dandan ni kó jẹ́ ilẹ̀ máa ṣàdúrà fún Láìtọ̀ ni.
Let me respond to her now. Let me respond to her. Ẹni tó béèrè question yẹn lẹ́ẹ̀kan, èmi ò ní àdúrà tí mo fẹ́ gbà fún Madam Lighton. Tí ogun bá borí èèyàn, ẹ lọ yẹra yín wò. Mo láàlá kan níjẹta mọ́jọ́ àná tí mo sì sọ lórí life mi, tó dẹ̀ yẹ, no, 4 days ago stroke 3 days ago, tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ ń ṣẹlẹ̀ láti bí 3 days ago.
A little English, oh, my moderator Thunder Fire is in the house.
Kó ní kálukú dorí ara ẹ̀ mú.
She doesn't speak Yoruba.
Okay. Let me explain it in English. Madam Lighton can pray for herself. Whatever you ask for is what you are going to get. According to Psalm 1, don't sit down in the. Let me read it. Sorry, I don't want to make mistake.
Council of the council of the in the in the midst of the council.
Ẹ má bínú. Yes. Yeah, let me read, let me read it for them. Ẹ má bínú. Quickly, I will make it snappy. Only blessed is the man that walketh not in the counsel of the ungodly, nor standeth in the way of the sinners, nor sitteth in the seat of the scornful. So whatever anybody is getting now, go and search yourself. They are doing it for all of us. It's because, yes, just because our own is coming out now doesn't mean she's the only one they are doing it for. We have to be very, very careful. Whatever you build on this case is what you are going to get.
Okay, let me pick you up. She's here. She wants to be
Whatever you build on this justice is what you are going to get. Let us be very, very careful.
She wants me to pick her up.
What everybody are doing in the corner of their house, you don't know.
I send a message.
Ẹ jẹ́ kó ní kálukú gbàdúrà fún ara ẹ̀, kó ní kálukú jà lórí ara ẹ̀.
Let me pick Lighton up, please. Hold on, please.
Okay, ẹ wo ẹ.
She's requesting to be picked up. Hold on, Mama.
Ọmọdé mi ò ní ẹ gbàdúrà fún mi o. Bẹ́ẹ̀ náà ṣe jọ́mọ ogun lèmi náà jọ́mọ ogun. Olúwa ní
Kọ́ ẹ̀yin kọ́ lẹ wọn kọ́ ẹ̀yin kọ́ lẹ sọ bẹ́ẹ̀ yín.
Ó ní yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. You know that.
Èmi yóò wí fún Ọlọ́run mi pé ìwọ ni ààbò àti asà mi.
Ó wá sórí Sáàmù tó ń kà yìí. Ó ní ìbùkún ni fún obìnrin náà tí kò rìn ní ìlànà àwọn ẹlẹ́ṣẹ̀. Ó ní nọ́mbà Psalm 1 tó kà. Mo ti sọ fún yín pé láti kékeré mi, I'm virgin. Tèmi náà ti ń sin Ọlọ́run, ìyá mi ní church. Gbogbo ọlá yẹn ni màá fi ń sọ fún Ọlọ́run. Pé ìwọ Ọlọ́run, àti kékeré mo ti mọ̀ yín. Àdàbí tó pé mo ìyá tèmi mú dúdú mọ́, àgbé mi náà mú dúdú mọ́. Ẹ má gbàdúrà fún mi, mo tó láti gbàdúrà fúnra mi. Bẹ́ẹ̀ ni, mi ò ń lọ sọ́dọ̀ pásítọ̀ kò gbọ́wọ́ lé mi lórí. My pastor no. Tí bá tẹ bá mú mi débì kan kó ṣàdúrà fún mi, wọ́n máa sọ fún yín pé ọmọdé yìí tó láti gbàdúrà fún rẹ̀. So please, Adénìkẹ́, mo lè máa join yín tá a bá ṣe prayer.
Ṣé mi gbọ́ tẹ ìgbàdúrà fúnra mi náà? Mo ní ṣé mi gbọ́ tẹ ìgbàdúrà fúnra mi?
Yes. Tá a bá tún continue àti ṣe prayer, Adénìkẹ́, I will join you.
Ẹ fi tọkàntọkàn join wa. Ẹ fi tọkàntọkàn join wa.
Ẹ wá mọ ọmọ tí mo jẹ́. Ẹ wá mọ èèyàn tí mo jẹ́.
Ẹ fi tọkàntọkàn join wa.
Ẹ wá mọ bí tí Ọlọ́run anoint èmi náà dé.
Ẹ fi tọkàntọkàn join wa.
Mo ti sọ fún yín, ẹni tó jókòó níbi kọ̀kọ̀ gá ògo ni mí.
Àbòsí lẹ fi wá join wa. Ẹ fi tọkàntọkàn join wa.
Òun ni yóò máa gbé abẹ́
Yóò máa gbé
Gbé abẹ́ òjìji Olódùmarè.
òjìji Olódùmarè.
Kò sí nǹkan tó fẹ́ ṣe mí.
Abẹ́ òjìji Olódùmarè, yes.
Thank you.
Èmi ò tẹ̀ ní kankan tẹ́mi fẹ́ ṣe fún yàn.
Èmi yóò wí fún Ọlọ́run mi pé ìwọ ni òdì àti asà Ọlọ́run mi, ẹni tí èmi Nítòótọ́ èmi yóò rìn ní ìpẹ̀kun àwọn pẹyẹpẹyẹ.
You welcome. Ìwọ ni ààbò àti agbára mi. Ìwọ ni asà àti àpáta mi. Òun ni táwa gbẹ́kẹ̀lé. Mímọ Yes. Búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ ilé mi.
If you don't know your Bible, hide your face. We are in the
Thank you very much.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn ẹsẹsẹ iṣẹ́ mi ò ní láti gbé Bible, máa ka gbogbo ẹ̀ lórí ni. Psalm 1 o, gbogbo ẹ̀ ní máa kà lórí. Bí tẹ bá ka Bible dé, bí tẹ bá ṣàdúrà dé, lẹ máa mọ gbogbo ẹ̀ lórí.
Mummy Lighton, à ń sọ fún yín pé kẹ́ lọ wo bí tẹ́ jókòó sí dáadáa.
Olúwatósìn darling, wàhálà wà o.
Ẹ lè rò bóyá dáadáa lẹ́yìn ṣe kí spirit Mohbad àbí Ọlọ́run má like nǹkan tẹ́ ń ṣe yẹn. Òun ni mi sọ ni mo ṣe lọ ka Psalm 1, mi sọ pé ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ ṣe nǹkan kan fún mi. Mo ní gbogbo wa náà ń sà sí, èmi náà ń rí tèmi lójú oorun, mo ń rí lójú ayé, but ẹ kì í farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀, ẹ máa ń interject.
Please, Adé, Mr. Adekinike, àwọn ọmọ kérúbù tó bá tẹ bá ń ṣe prayer máa ń tag wọn.
Mo ní gbogbo wa ló ń sà sí, mo ní pé ká lọ ka Psalm 1, àwọn tẹ́ bá jókòó sí.
Mo fẹ́ kẹ́ máa gbé prayer yín kalẹ̀. Kẹ́ máa gbé prayer yín kalẹ̀. Kí máa tag gbogbo àwọn tájọ́ lọ máa jó
Ẹ yẹra yín wò mà.
Okay, that's enough.
Kẹ́ máa rí pàṣẹ Ọlọ́run, kẹ́ máa rí àdúrà, ká máa fi àdúrà, ká máa fi.
Olúwa kú iṣẹ́ o, ẹ́. Olúwa kú iṣẹ́ o, wá. Ìgbìrì àrí àríkú màrẹ́ màrẹ́ tẹ́rẹ̀tẹ́. Olúwa kú iṣẹ́ o.
Right, moving on. Thank you, thank you, everybody. Thank you all. Ẹ ṣé, a dúpẹ́, everybody get the clap. Let me find the clap button. I clap for everybody. All right, so I wasn't going to mention name before, but I am going to mention a name or some names today. I was just going to treat the text message which I promised on Susan's show yesterday, but I guess at Lagata, because iṣẹ́ Lagata ni iṣẹ́ ibi ló ń ṣe nínú Justice for Mohbad. Believe it or not, iṣẹ́ ibi nìkan ni Lagata ń ṣe nínú Justice for Mohbad. Kò níṣẹ́ méjì nínú iṣẹ́ ibi, ibi ibi náà kọ mọ́ Lagata, ibi ló wá ṣe, bíi ká ṣe camera down, bíi ká jí owó TikTok, bíi ká record bad message, ok, ká lọ gbé, ká fi message gba orí ara wọn gbára wọn. There is absolutely nobody on this TikTok that has had any issue with anybody that Lagata's name will not come up, and it doesn't come up for good. Òun dẹ̀ ló máa kọ́kọ́ sọ pé because of your mental health, because of your mental health, a máa pariwo mental health, á dẹ̀ máa gbé àwọn tó máa ń gbé inú òkùnkùn tafà sí ìmọ́lẹ̀ ní Lagata. Take it or leave it, it's okay, I don't care. So and I know he's here recording, he's here recording. Iṣẹ́ tó máa ń ṣe nìyẹn, and òun náà wọ́n máa gbé e. Ó pẹ́ ni, ó yá ni, àti bó ṣe lọ lo the way he used.
Èṣù ló gbéṣẹ́ lé Làgàtà lọ́wọ́, èṣù ti gbéṣẹ́ lé lọ́wọ́.
Èṣù ni. Èṣù ló gbélé lọ. Tó bá dẹ̀ ti ṣe tán, á lọ sí platform Kudi, ibẹ̀ náà ti lọ ń ṣe. Mo ní nǹkan kan tí mo fẹ́ gé níbi tí Kudi ti sọ pé òun àtọkọ òun fẹ́ travel, ọkọ òun béèrè pé ṣé Làgàtà ló máa ṣe driver, ló máa drive. Mi ì tí mọ relationship gbogbo wọn yẹn ń sìn, mi ì tí mọ̀, but I'm still gonna cut it. Mi ì mọ nǹkan cut ni mi ṣe kí n lè ṣe àwọn kìíní, and before I know it, màá tútù gbàgbé. Èṣù ló gbéṣẹ́ lé lọ́wọ́. He has no.
Send it, I will cut it for you. Send it, I will cut it for you.
I will give you the timeline. I know the video. It's Kudi's video. I'll go on her page, take the video, and I will listen. I'll give you the timeline. Then I want you to cut it for me. Me more iṣẹ́ òkùnkùn. If you are in spirit, you will know. Lagata has no. I cannot even call him anti-justice. I cannot even call him for justice. But mo mọ̀ pé ẹni ibi ni Lagata. And I know he's here, he's listening, and that's why I'm going to say what I'm going to say. Anyway, moving on. So I wasn't going to mention him. I was only going to analyze the text message, but now I'm going to mention him. And the person I'm talking about right now is Queen. Queen Alaja. I think we all know Queen. Queen, Queen. She is the one tó ní ajá tó máa ń sọ̀rọ̀ gan, sọ̀rọ̀ gan, sọ̀rọ̀ gan yẹn, sọ̀rọ̀ gan yẹn. Òun àti Bolly B, they are always very fighting. Ṣé do anybody know who I'm talking about? Ó lájá báyìí, ajá ni profile picture ẹ̀. Do you know who I'm talking about? Ọ̀rẹ́ Bolly B, everybody.
Thank you very
Everybody know who I'm talking about? Queen. Ajá ni profile ẹ̀, ó máa ń gbà mí tó bá fẹ́ open profile ẹ̀, ọ̀rẹ́ Bolly B báyìí, they are always yes, good. So I don't know. Actually, I'll take that back. Like I said, mo ti format, I deleted my WhatsApp one time. In fact, I cleaned my phone because it was hanging. So I don't have a lot of old messages on my phone anymore. But I have on June 26th, 6:47 a.m., Queen sent me a message. We exchanged phone numbers in the past when we're trying to do some certain things together with Karimo and stuff like that. But I left her with that project. Pé, okay, and yet take care. I have done a lot. I have spent a lot and I was not willing and ready to spend any other money at that time with regards to Karimo. So mo fi sílẹ̀ pé ó lóun máa handle ẹ̀, mo ní kó lọ handle ẹ̀, and I never went back to her. Only recently mo rò pé, ah, kí ló tiẹ̀ ṣẹlẹ̀, and she said she couldn't get some information, so they left everything alone. Mo dẹ̀ ní pé okay, fine. So kí ni yẹn tuntun disappear. So, but I have messages now from June 27th, and if Lighton has time, I'll be very grateful if she can stay on and help us.
Queen. So this was June 27th. I'm going to start from there. Good morning. At 6:47 a.m. Then she called me. We spoke for 9 minutes. June 27. The entire conversation was kí n má sọ̀rọ̀ nípa justice mọ́. I should not talk about justice. I should leave Baba alone. I should not talk about justice. We spoke for 9 minutes. June 29. June 27 yẹn o. June 29. She called me. "Good morning, ma. Please, I have begged you not to interfere in this justice for Mohbad case, especially anything that has to do with Baba Mohbad." 9:51 a.m. Those send the message here. The good morning was 9:48 a.m. 9:51 a.m. She sent that message. She sent me a video clip from Mercy Found Me Too. She said, I'm not going to play the message, but it's my picture and Baba Mohbad's picture. She sent that to me that same day at 8:49 p.m. What to send message in 9:51 a.m. Oh, 8:49 p.m. She sent that message. 8:51 p.m., almost like 12 hours later, she said, "Auntie, see the way Mercy found me, twisted all you said about Baba Mohbad." Then another message came. "That is why I begged you not to talk about anything concerning Baba Mohbad in the public." I didn't respond, you me respond. June, that was June 29. On June 30, I sent Adenike's clip from Faboni. I don't even know what that was. We shall send it. Maybe where they were insulting Adenike or something. I don't know. I sent her that message on the 30th, around 5 a.m. I said, I now responded to Auntie, "See what Mercy found me, how Mercy found me twisted your word." I said, "I understand, my queen, but Baba Mohbad and his family should sit up, please. Millions of people are going crazy because of Baba Mohbad and the case." No respond. That was June 30th. On July 6th, she sent me a message. "Good day, Lady Aries. Please, what can I do to make you stop talking about Baba Mohbad in the public? I get embarrassed when people that are not of your timber and caliber call you out disrespectfully. Please stop. I beg you." Another message. Why will you bring Team Wunmi on your platform and drag Baba right in front of them? This is so, so ridiculously and mind blogging, with an emoji of a hand on the head. At this point, please, ma, you need to stop calling out Baba. You need to stop calling out Baba on your platform with Team Wunmi present. This is a public space, yo. If they are on my panel, fine. If they are not there, they are streaming on their panel, one and the same. I don't know why this is so. I don't know why she's saying all this. You can hear your displeasure on this case without venting on Baba. I am not being emotional. I think àwọn Text message tí mi ò rí mọ́ yẹn nítorí mo ti delete, mo ti wipe everything away from my phone. I remember one time I told her not to be too emotional, that this case, you cannot attach emotion or religion into this case. But mo mọ̀ pé mo ti sọ bẹ́ẹ̀ fún rí in the past, and I think that is why she said, "I am not being emotional, but spewing out facts and truth." I did not respond. I blocked her because I'm a grown woman. I can do whatever I like. She goes about, she hops about platform. She also goes live. I know there was a time she was going live. She also goes live. She does what she does. Everybody can do whatever they want. And when the camera down, some people do oko and obo on their platform. I cannot go there and say, "Ah, ẹ má sọ̀rọ̀ oko àtòbò mọ́." It's none of my business. The most that is my problem is kí n má lọ tó bá ti ń ṣe. Anyway, this message I read was January. Why do I keep saying January? July 6, 2024. So I blocked her. I didn't respond. I blocked her. Tuesday, I unblocked her. This past Tuesday, I unblocked her because I said I saw a message about me before this Tuesday on, was it Sunday or Monday? I saw her on Comfy. There was a lady that came to cast me. So they say, cast me, cast me. Pé Lady Aries kò san Aries. The lady was, I think, a Benny girl. She was saying, "Aries, she no pay anything for Bankole and Smith." I have the audio. I'm not going to play it. She no pay anything. Now we were there at that universe. Now we pay the money. And Susan and Aries, they no pay anything. They no pay any money. They no checking it. She was just talking, talking, talking. And what's her name? Queen was there. Queen Alaja yẹn ni mò ń sọ. Queen was there. Queen was like, "Eh, Madam Aries, name it. How much have you paid? I will pay it. I will refund you all your money." I was just laughing. I was just laughing. So she was talking, talking. It slided me. Tears sorrow. See, I just laughed and I moved on. So and I came across another video on Comfy's platform where Queen was talking. I guess because that lady, I think they said the lady that spoke, I think Susan said her name was Tina. I don't know. I don't know her. But on this video, Queen was talking. Someone sent it to me. Pé kí n gbọ́ nǹkan tí Queen sọ. So I unblocked Queen and I sent the video to her where Queen was explaining how she spoke to Ada. Ada pé èló gan, how much gangan gan ni Aries dá gan towards Smith and Bankole, or Bankole and Smith. Okay, how much did Aries paid? Blah blah blah. And they were talking, and Ada was telling her how everything went down. Pé Aries, that was Aries had her own lawyer. The lawyer they were supposed to use, but when the retired judge heard the case, she said that lawyer will not be able to handle the case, that they should contract Smith and Bankole, which I have said it repeatedly. Pé it was a retired judge that introduced Barrister Bankole and Smith to Ada. I was part of the people that asked him questions, that spoke to him for a very long time. We were speaking to them, trying to make sure there will be a perfect or the right fit. And I have said it many times, pé mi ò dáwó sí GoFundMe rí, and it's not something I will ever do. I don't believe in it. Okay. And at that time, if you all remember when I wrote a petition, it was not even from my team at that universe. It was I.
Because when that other lawyer, Lawyer Davis, was let go, pé okay, we're gonna go with Smith and Bankole. I now told them in the group, I said, Smith and Bankole will handle the criminal aspect of the case. Let us keep David. Kì í ṣe David ti bàbá o, Davis. Let us keep lawyer Barrister Davis to handle the small, small things like the petitions, like the DNA. If you have anybody we want to write petition or counter petition or sue, Davis will take care of that. Ada said no, that àwọn eléyìí fẹ́ gba 50 million, eléyìí máa fẹ́ gba another bóyá 3 million, that we cannot keep two. She cannot subject her followers to such expenses. I said, don't worry, I will fund it. I now said, Ada, I will fund it. Èmi, I will single-handedly covered all the expenses of Barrister Davis. So Barrister Davis was the one that did Wumi's petition. Barrister Davis was the one that did Arifa's petition, counter petition, the one they wrote regarding those 33 bloggers. We did a counter petition for Arifa. I did a counter petition for Perkins. Barrister Davis was the one that drafted a lot of things for us. When we went to British Embassy, when we went to all the embassies, or about five or six embassies. Èmi tí mo fund gbogbo expenses yẹn nìyí. Èmi ni mo fund ẹ̀ single-handedly ni mo fund ẹ̀. Nínú iṣẹ́ òógùn mi, ẹni tó bá lóun ti donate 110 kọ́bọ̀ fún mi rí kó bọ́ta kó wá sọ. So I sent that, and kí ló ti ń porúkọ ẹ̀? Queen was explaining to them the response she got, because ó dàgbé wọ́n lọ wá ìdí mi ipe kí what is her wàhálà gangan, èèlò gan ni jérò ẹ̀ tí ì dá nínú owó yìí. So I guess even when she was saying pé Ada now told them that, oh, she saw ₦1 million receipt. I think the first one or so, something like that. I sent it to Ada pé kó má worry, mo ti sanwó, mo ti san part payment owó Barrister Davis. I think I fought because we always exchange receipts then. Táwọn èèyàn bá ti dọ́wọ́ sí Access account, òun náà sọ sí mi, èmi náà sọ tọwọ́ mi sí. Mi ò ní much, just that one náà nìkan ni mo send sí. So even Abuke Oshin, kí lorúkọ woman yẹn náà? Mo máa ń gbàgbé orúkọ woman Abuke yẹn tó máa ń ṣe meeting wọn. Kí lorúkọ Jokem? Jokem was like, what was the 1 million for? Ṣó bá bàbá tán ni? What is kinní kan? Queen did okay there. Queen said, no, no, I understand, but no. Trying because ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ń bú èbú because Abuke nìyẹn kò mọ táyé ń ṣe, gbogbo ọgbọ́n ẹ̀ ike ló wà, ẹ̀yìn ẹ̀ ló wà, kò sí lórí ẹ̀. So Queen actually said, no, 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 ẹ má, I should be able to play that one. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. She didn't say pé ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, but you see the way she interjected, she meant soft pedal. I think that's what she meant. I'm gonna play it. So anyway, before I play that audio, ọ̀rọ̀ yẹn pọ̀, let me go on. So I sent it to her, and I also sent the girl tó ń bú mi pé mi ò dáwó. I also sent that one to her too, that she should compare the two. I now told her that, mo gbọ́, I heard you say you will pay me back. I said, now that Ada has confirmed ₦1 million pé Aries paid, at least that she is aware of 1 million money at the time, $1,000 ni mo fi gba ₦1 million.
Okay, one
I think ₦1,058,000 ló bọ́ sí, because I had to give my PA. I told him to keep the 58. He forwarded the 1 million to the lawyer. So listen to this. I now told her, I said, the first 1 million was equivalent of $1,000. You see, that person talking here is a big fool. Èyí tó ń bú mi pé mi ò dá kọ́bọ̀. The one that said I did not contribute a dime. That is the one I was referring to. Pé You see? Hallelujah. I'm trying to pick someone up. Okay. I don't know where the moderators are. I like wanted to fi mí sílẹ̀. I said, you see, that person talking here is a big fool and a moron. Ó ní, mo ní, now you see that I was advocating for Bankole and Smith because I truly want justice. Ó ní, I agree. Queen said, I agree, but you shouldn't have called Baba a thief. Ó ní, but you shouldn't have called Baba, hold on, no, alone. You shouldn't have called Baba a thief. I now said, you know, when you are exchanging text, you are writing, this person is writing their own. Kó lè má go in correlation sometimes. Mo ní, thank you, gifter. Baby mo, thank you, thank you, gifter. Mo ní, the first 1 million was equivalent of $1,000, and that was way back in December. I responded to you shouldn't have called Baba a thief. I said, who is Baba? She said, Mr. Aloba. I said, I heard you say you will pay back. So please start with this. Thank you. You are still loved. Queen said, I am ready to pay every penny you have spent on this case so you can stop castigating Mr. Aloba. Mo ní LOL. My people perish for lack of knowledge. What you don't know, you don't know. I said that. I now said, tell me the $1,000 first. Thank you. Ó ní, Queen said, she's been restless all day yesterday. And I'll tell you, I'll prove it to you. She said, it is unfair and insensitive of you calling him a thief and saying you will audit his account.
Ah, you must, oh. You must.
I will drop you. Mute. Ó ní, it is unfair and insensitive of you calling him a thief and saying you will audit his account. I need the receipt of the payment. I will credit you $1,000. I am not joking. I said, I responded to it's unfair and insensitive. I said, why can't we? Don't we file taxes every year? Ó ní, stop being sarcastic. What is filing taxes have to do with auditing Aloba's accounts? I said, Zelle the first 1,000, please. Then I will take you seriously. I will take you serious. Ó ní, you need to admit you're wrong. So I think I now responded to her message that said, stop being sarcastic. What has filing taxes got to do with auditing Aloba's accounts? I now responded by saying accountability. Okay. So the one she said, admit to your wrong, I said, I have done absolutely nothing wrong. And Mohbad must get justice. Ó ní, I won't, she's now said, I won't sell you 1,000 until you show me your proof, the proof of 1,000 you spent, screenshot the receipt of 1,000, I will pay you. I am not joking. What has getting justice for Mohbad got to do calling his bereaved father unprintable names? Ó ní, that's not seeking justice. That's venting your personal vendetta on the bereaved man. I don't know Aloba from nowhere, and I have absolutely no personal vendetta. Ó ní, we are donating into the GoFundMe and Access Bank aren't asking for account. We donating into the GoFundMe and Access Bank aren't asking for accountability. Who are you?
to ask for accountability when you haven't donated a dime? I said, do you know who advertised the Access account? Call Arifa, ask him what he called me the first day I was going from platforms to platform, platform to platform. Only advertising is different from donating. I said, call Sele, ask him what he called me that same day. I said, I was called a thief, a scam, and a liar. Ask them. Only after advertising, you still came against what you advertised. I said, oh, you didn't know we were the first to donate into the account way back in December. 90% of you guys don't know what's up, so I forgive you. Oni, can you show proof you donated into the Access account? Money in November, we paid 385 for a radio station seeking for justice in Mohbad, for Mohbad. When we went to Voice of the People on Arise News. Oni, honestly, Lady Aries, I am ready to, she missed the word pay. I am ready to pay every penny you spend on this case, so you stop calling Baba Aloba unpredictable names. Give me proof of all you have spent. I will sell it to you. Money, you spoke to Ada. She at least confirmed 1 million equivalent of $1,000. Pay that first, and I promise to furnish you all my receipts, the ones I can find. In fact, Punch publication is still owing me money because they refused to publish an article for me. Only I will be delighted to pay every penny. Just print, bring all the proofs. Money, let's start with the first $1,000 that you were able to confirm from Ada first and stop making mouth. Start with the one you confirm from Ada. You know I will search for the receipts because I never knew the justice for Mohbad was a scam. So I have to search for it. I don't have them saved up. I have to search for it. So I will search for the receipt because I never knew the justice for Mohbad was a scam. Only it's Ada that saw the receipt of 1 million naira, not me. I need to see it before making any payments. Money, I thought we were actually seeking for true justice. I mean, what killed Mohbad? Only I will never boast of what I am not capable of doing. I said, I will let me figure out how to blank the names and the account numbers. But start by paying the one you already confirmed from Ada. Please. Only I have paid $600 to GoFundMe and 400,000 naira to Access account, Access Bank. Within 1 week, I have proof of same and still going to pay more. I said, have a good night. Justice for Mohbad and justice we must get. Tell Jokem to stay away from me. I warned. Thanks. So I read when her message came with the I've paid 600,000 to GoFundMe, blah blah blah. I told her I don't care. Spending is your nephew. She is a suspect, and you are expected to spend even more. Ẹbí ẹ̀ ṣàná mú, ṣẹ́bí mi náà mú ni.
Exactly. That was why I came up,
Hey, hey, I will drop you. Oni, Madam Aries, I will be so stupid to pay you 1 million naira without you providing me proof. I smiled. I said, rest now. All will be well. She sent us another message.
I think she responded to "I don't care." She said, "I don't expect you to care. I am letting you know I am capable of paying every penny you have spent on this justice for Mohbad so you can keep Aloba, Mr. Aloba name out of your mouth. Leave." Okay. Then she responded to "Your nephew is a suspect." She said, "Leave that for the court to decide whether he is a suspect or not." I said, "You are a proposed lawyer and you know that is impractically impossible to keep Aloba out of my mouth. We all talk about O.J. Simpson, the new case Soya Mercy, and etc. It is called public opinion. Nobody can gag anybody from speaking. The same way I can speak about Wunmi and say Wunmi killed Mohbad, Wunmi pushed Mohbad to the river, Wunmi stabbed Mohbad. It's called public opinion. Nobody can gag anybody. What do you mean by a proposed lawyer? When Jokem was running courses on me, did you caution the fool? What have you done concerning Yinka's husband on Bukky Jesse's page? Only but you have rained worse insults on a man who just lost his son. Money, what have you done about Chairman when he was called out? About Crunchy Queen when he said he was sleeping around? I am yet to see a clip where you condemn such behaviors. Only calling Mr. Aloba a thief is absurd. I said calling Yinka a married woman and telling her she's fucking Chairman, you don't think that is absurd? She almost lost her marriage. She was forced to stop breastfeeding. Queen responded, "I don't have business with whatever blogger says about people in this fight for justice for Mohbad." She doesn't care. She doesn't care that they said Crunchy Queen is sleeping around. She doesn't care about what was said about Chairman. She doesn't care about anything. She just wants me to take Aloba's name out of my mouth. She doesn't care about anything. The people that goes to that Jokem's coven, they don't care about anything. Wọ́n ò ní common sense ní orí. Wọn ò ní common sense lórí. We will analyze this. Only I don't have business with whatever blogger says about people in this fight for justice for Mohbad. My concern is the Mr. Aloba, and that is why I am speaking out against you, calling him unprintable names. Mo ní Yinka went to jail and she's been tagged Tẹ̀wọ̀ndé. It's not absurd. Mo ní, "Madam, go and rest, biko." Mo ní, "Okay, if you don't care about what blogger says about anybody in justice for Mohbad, consider me a mini blogger and don't care about what I say." And I told her, "I have to block you now so you can rest." So I blocked her. Ah, èsì yìí pọ̀, òtútù mú mi. So I blocked her. Mo ṣá ń blocking. So when Susan was having a show the night before, Tuesday night stroke Wednesday, yeah, I said, "Oh, I have a text message I was going to analyze," and I was not supposed to start from up, up, up. I was just going to analyze the transaction we just had. But because she went ballistic all day yesterday, going from platform to platform to platform, I got a message that Comfy has posted the text messages. So I said, "Okay, fine. Let me mention her name, Queen Elijah." You all know who I'm talking about. So she did all that. I have not even done anything. And she sent me messages again. After I blocked her, she used two different phone numbers again to send me messages. And I will read. I hope I've not deleted it. This number is Oh, she deleted some messages. This message was deleted. That's fine. This one, there's no need to read the name. She said, "This is Queen. I heard you want to read out the text WhatsApp chat between you and I. At this point, I will give you no dime. No one begged you to spend a dime on the case. You chose to. A lot of people have spent more than what you have, and no one is bashing Aloba like you. I heard you say you will collect your money from them. I won't let you have your way this time. You will receive no dime. I can see you are obsessed with Mr. Aloba and you can't stop castigating him for nothing. Keep bashing him. You will meet your Waterloo. Whatever statement you make tomorrow," you know, I said it on Susan's platform that I will be going live because my suspension will be lifted today and I will go live and I will discuss it. That's why she said, whatever statement you make tomorrow will determine my next line of action. Ó ń fi mí ṣeré o, ó ń fi mí ṣeré. Queen Alájà ń fi mí ṣeré. Bring it on, Queen. I wasn't going to go this route with you, but bring it on. I said, "Wetin be this?" I think she sent the message. She placed a call at 10:02 a.m. And I guess she blocked the number because all the messages I sent did not go through. I said, "Wetin be this one like this, please?" I said, when then I sent another message. Of course, these two messages did not go through. There's only one check mark. I don't think they delivered, but these were my messages. My response, I said, when you spoke to Ada and you went and exposed it on the platforms, it was okay. I want to analyze our text message. Now, I want to expose our own conversation. The exact way you expose your conversation with Ada, you are calling and texting me with different number. May I please know why? Àbí kí ni mo ṣe gangan náà? Then there's another phone number here. And I think this phone number, she just used it as a repetition. She probably copied and pasted what she said. Because this one too says, "This is Queen," another number though. And all day yesterday, I have clips. She was talking, whining, wailing, talking, talking, talking everywhere to the extent that she went, they said everything has been displayed on Comfy's page. I got a message this morning. Mi tí ẹ tí dórí Comfy láàárọ̀ yìí. Well, I got a message. I said, where is the message? Please, Supreme, it was la, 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 la. Where is the message? I got a message this morning from who now? Ó sọ pé everything has been displayed on Comfy's page. So I said, okay. I just said, okay, fine. I'll just, since she displayed everything, you can save the video so you don't play from WhatsApp but directly from, no, that's not it. Mo mi ò rí mọ́ jàre, but wọ́n sọ pé Comfy displayed everything. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí, kí ni mo ṣe o? Now, if you want to unmute, you can unmute. Kí ni mo ṣe o?
You didn't do anything wrong, Lady Aries. Good morning. The point here is Queen's actions have shown a long time ago that she had some kind of interest in this case. And she said it herself on your show one time that it looks like she's related to Spending. I'm not sure, or she's close to Spending. I don't know how she knows Spending, but Queen is trying to obstruct the course of justice. She's not doing justice for Mohbad. She's trying really hard, and that is why she can't show her face. Queen, if you are watching this and listening to this, show your face.
Queen do show her face. She do show her face. She has opened camera before on Papariano way back then. She has.
Let her let other people know. But she is not doing justice.
Because the way she comes on this show to talk, you will think there's something wrong. Obviously, either there's a mental health issue or there's really a lot much that she knows that you guys don't know that will make her be screaming like she wants to die on a show and on a case that is not her case. We're all fighting for justice. Whatever anybody likes, let them say. We are all fighting for justice for Mohbad. We may have different perspectives, but the point here is Queen has a lot to hide. Why is she complaining about Baba Mohbad if Baba Mohbad is doing the wrong things? Why would she let him be called out? Why are you trying to cover up things that are obviously wrong? This is why I said you didn't do anything wrong. It is
Who muted her?
Oh, mommy, what is wrong with you? Why can't you go to Why can't you go to your platform?
No, I did.
Eh?
That's what I did. Who muted her?
Evil people. Why Papa Mohbad
I mute. I'm done. I've finished what I wanted to say.
Oh, okay.
She's not fighting for justice. There's a problem somewhere. And she should come out clean.
Madam Aries.
Okay, thank you.
Madam Aries.
Thank you for your contribution. Yes, go ahead.
This evil that you have done.
What you have discussed so far is very straightforward. If I'm not wrong, you said something about spending, that the woman is spending's relative.
Yes.
Yeah, that means she's covering the case for her brother not to, or brother or nephew or whatever, not to be exposed as well.
Yes.
Because they all knew a lot.
Yes.
They were all in the house with Mohbad now. So it's very straightforward. I don't know the person you are talking about, but according to your narration, so I know that is what is going on. So one way or the other, everybody are just working for themselves.
That one just in the nami.
Wàhálà wà o. Wàhálà wà o.
Túra kí ni mo ṣe o?
So Tí àṣírí ikú tó pa when yeah when táṣírí tó nǹkan tó pa Mohbad bá bọ́ta, definitely Spending will be exposed, and she doesn't want that to happen. It's very straightforward.
Spending has a lot to do with that case. Spending ọwọ́ Spending ò mọ̀ láti bẹ̀rẹ̀ mo ti mọ̀. Spending is not clean. Listen to Spending, if you are listening, tell the truth. Mohbad was your friend. Speak the truth. Be truthful. Kí ló dé? What's wrong with you people? Kí ni Naira Marley fẹ́ ṣe fún yín náà? Is he going to give you his life? He's not going to do anything for you guys.
Spending,
So what's all this nonsense cover up?
How Wunmi hand take dey inside this case? Spending,
Hey, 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 kí ni mo ṣe?
Madam Harris, it is very obvious now that we are getting close to the justice that we have been looking for.
Exactly. God bless you.
Because you cannot, even if it happens to be me, pé mo ní cousin bẹ́ẹ̀ or someone that is related to me, what else would I do than to just be scattering everywhere up and down? And they are the one that will continue putting a lot of narrative outside there. They will start putting different things outside there. So we've actually, this is one of the suspects we should be even be talking about every day. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe through this woman. There is nothing.
Spending plan was a part of the plan.
Yes. So they will
E don pass. Wetin happen? What happened? What happened? Aries, wetin make you keep your mouth shut? Aries, the area scatter.
What did you say?
You did not say anything.
Jesus! They kill him. They shoot her. They shoot her.
You believe
Ibuwere o, saniragba o, o.
Yorùbá o, ṣé mo jẹ̀bi o? Ṣé mo jẹ̀bi o? She said, "I'm not collecting a dime. I didn't ask for a dime. You are the one saying you will pay me." I said, "Okay, pay me." You said, "I'm not collecting a dime." What is all this lala kuku?
She was trying to bribe you not to talk.
What did she
Ó fẹ́ bribe ẹ kó má sọ̀rọ̀ òótọ́, kó má sòótọ́. Àwa débẹ̀, á máa ṣe, á máa fẹ́ gbogbo ìfun. Meanwhile, you know that Queen, you know what happened. You Spending is culpable, deeply culpable in this matter, and he won't escape it no matter how hard you try. Kò sí nǹkan tó lè ṣe. Ẹ lè rà á. It's not possible. You can't hide things like this.
Wetin Spending Wetin Spending know for inside?
And you say
Spending know for inside the matter.
The holistics, the holistics. Can you please unmute?
You are crazy.
Hello, Supreme Iron Lady.
Yeah. Oh, please. Yeah, sexy. Okay, go for it.
Thank you. Hello, Mom. Yeah, you say you are not at fault at all. I think there's something fishy.
Are you sure I am not at fault?
Not at all. I think it's the other lady, Queen. Queen is trying to cover up Spending and Baba Mohbad and together with Malians too, because all these people, we know that.
Malia was not mentioned in my text message, I beg.
Yeah, but then probably covering Baba Mohbad. Baba Mohbad hand is not clean. I suspected from the beginning of the whole scenario, and then you are not at fault at all. They are trying to shut you up because they do, because you have this, you are very blunt. You can, nobody can pull you down, and they could see that you have that when it comes to bloggers or like all these Bukky Jesse. Yeah, you are You are not her.
I'm not her. I want
No, not at all. But you get that, definitely because people are hearing all over the place. When it's Supreme Iron Lady, people want to hear your voice, and they know that you are, in fact, your whatever you put up on your platform goes places, and that is why they're trying to shut you up. They don't want you to talk about it because they are trying to defend Baba Mohbad. That's my own submission.
I think you are very correct on that, but BB, please speak for us, BB. Thank you. I don't want to be clapping today. It's serious matter because Queen ń wájà. I feel ó ń wájà mi. I feel pé Queen is looking for trouble. Mi ì dẹ̀ kí ń fa wàhálà kékeré. Mi ì dẹ̀ fẹ́ wàhálà. Mo kàn fẹ́ máa gbádùn jacuzzi mi lọ, kọ́ máa ṣe mama jacuzzi, mommy jacuzzi, mommy. I like that. Mi ì fẹ́. Hello.
You say Baba na
Hello.
Good evening, everyone. Lady Harris, please, I just came in, but I want to ask a question, please.
Yes.
Is it the same queen that struggled to speak English?
The queen that has dog that always come on Papariano, that always fight for the bee. Oh, and her top movie then. She doesn't struggle to speak. She's very fluent in English.
No, yes, that is why I want to know.
She sometimes she wants to put so many words, like 5,000 words per minute, and she seems like she struggles, but she's very fluent.
I thought Yeah, it's like she has a teddy bear as this thing.
Yes. You got it.
Okay. Then
That's why I reference to her as Queen Elijah, so people will know her handle because she has a
Yeah, you know that particular queen, she have anger issue. That's how I see it. She have anger issue, even though I don't know deep about what's happened between the two of you, but she's a regular panelist on Noble Zara Gold, and I know she have anger issue. I don't know much about what is between the two of you, so I might not be able to say much since I don't.
Oh, okay. So you did not hear the voice notes that I read, the text messages.
No. By then I have not joined.
Okay.
So, who else has Jackie? Jack, you have been here for a while. Are you sleeping? You have not even said a single word, Jack. Or you only came to screen record. You know what? You're not nice. I don't want to hear Bolly B's response because I know you guys are not friends. I want someone of a neutral opinion. I want Aduke is always very neutral. I want her opinion. Aduke, please tell me your opinion.
Okay, I'm here. I'm here. Madam Aries.
First of all, did you hear did you hear everything?
I feel this is Yes, I'm using my Bluetooth, so I'm listening to every damn thing.
Okay, thank
What I feel is, even have anything against you, for her to stood so low and come to your DM to come and threaten you or have this kind of conversation, she went so far. She should not have come to your DM and come and be dragging all this issue. For that coming to your DM and do that, I think she trespassed on your own privacy. So if you have anything you can do about it, I feel you should do it on your own ways. Even though you are fighting for Baba Mohbad, why going on private and drag a lot of stuff like that to that extent? It's too much. Even though you have the money you want to pay, I feel she needs to do it be face to face, like on public, let everyone sees to it. But for her to come to your own private space, to your DM, all because of kini, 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 what is it? Ó ti pọ̀ jù. So do whatsoever, I feel you should do whatsoever you can do about it. If you feel offended, do I don't do anything you like, you feel like doing about it, because I don't feel like in this case you should go to anybody's DM and be dragging and be far off far. Mi no, ẹ jẹ́ n sọ òyìnbó mi bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ òyìnbó ọmọ ẹrú mi bẹ́ẹ̀. Ṣe understand? Kọ́ bá mi lẹ́bẹ̀ tó bá dẹ̀ lẹ́bẹ̀ kan lọ kú. So I feel you should do whatsoever you feel like doing. For her to come to your DM is not fair and it's not good. That is my own opinion concerning that. Kí là ń fà tí a máa a máa fà lọ?
Now,
She has money now. You people should spend your money. Ẹ jọ fa ìjà àgbà méjì.
èmi ò ní náwó, Mi ní not die because òun ló jẹ̀bi mi. I will even ask for compensation for the inconveniences she's causing me because màá sọ fún pé she's giving me a mental torture. I won't spend a dime. I will even get more money. I will sue her for disturbing my peace. Stay on your lane. Ìwọ ló jẹ̀bi mi. I kept blocking you, blocking you. Oh, the Baba Baton, you are not Baba's wife. You are not Baba's family. The same way I am not Baba's. And it's my opinion. You have been abusing me all this while. I never came to your inbox. I never said anything to you. I will be running my show. You will call me. You will tell me. There was a day I was doing my show. She called me. She called me and told me I should stop. It's not nice. I should end my show. I'm dragging Baba. And I said, mo ti gbọ́. And I continue my show. Can't you just let peace reign? Let everybody just, can't we all be happy? Baba Mohbad pàápàá òun gan ó dẹ́ngẹ́ pó. Baba Mohbad ó dẹ́ngẹ́ pó now. Why will Queen be telling me stop talking about Mohbad, stop dragging Baba Mohbad? Chairman was dragged on Bukky JC. Yinka was dragged. People, Adenike was wọ́n ní ó send nude sí Baba Mohbad. So many people, you say you don't care. Do you guys know that there was a day the audio tape that was leaked where Bossman, Muyiwa, and Gracie was planning evil against me? When they played it on the Coven lọ́dọ̀ àwọn Jokem, Jokem sọ pé òun ò care, kò care. If tó bá tiẹ̀ jẹ́ pé audio yẹn gan wọ́n fẹ́ lọ pa mí ni, kò care. You know what she said she cared about? Who leaked the tape? Ta ló leak tape yẹn débi wípé wọn ò lè accomplish nǹkan tó fẹ́ ṣe? The same attitude. À ń sọ pé Yinka almost lost her marriage. You say you don't care. All you care about is don't drag Baba. People are losing marriages because of justice for Mohbad, losing their homes, losing their freedom, wasting their money. I didn't come to you pé mo fẹ́ gbowó tí mo spend. You came to me.
And I'm saying, okay, give me, you are saying you are collecting no dime. Why ó ṣe ń ṣe bí wèrè? Àwọn tó bá nífẹ̀ẹ́ kàn bá sòótọ́ ọ̀rọ̀ o. That's why I really wanted Lighton to be here. Kàn pé kàn bá sọ̀rọ̀. Then she's calling me with random phone numbers. And mo ti screenshot ẹ̀, mo ti tọ́jú ẹ̀ in case o bá delete ẹ̀. Kì í ṣe pé fóònù mi gbádùn náà anyway. Fóònù yẹn máa hang all the time. You understand? Kí ni mo ṣe? Mo ra àwọn kan ní Abẹ́òkúta ni mò ń gbé. Mo ra jókòó sí Abẹ́òkúta níbi tí mo ti ń ta òkèrèkà mi jẹ́jẹ́, bó dẹ̀ ń ṣe tèmi. Yet wọn ò jẹ́ n rí mú mi. Wọn ò jẹ́ n rí mú mi. Why?
Leave Mohbad case alone, madam. Leave
I have, that is why my phone will crash. I have screenshots, messages, voice record, a lot of things. Mi tiẹ̀ ní mọ ibi tí mi wà mọ́. Ah, look at this person, said this person, this person said this person. Àwọn tó wà lórí platform, àwọn bíi God's own, àwọn bíi gbogbo wọn dẹ̀ ló fi God bẹ̀rẹ̀ orúkọ wọn. God's own, God's will, God with us, God is for us, God this, God that. Iṣẹ́ ibi dẹ̀ náà ń ṣe because they don't care. Wọn care bó jẹ́ pé bó bá jẹ́ wọn bá jẹ́ pé jọ́ tí Yínká lọ́jà wọ́n pa á síbẹ̀, even if they ó fara gbọ́ta kò kàn wọ́n. Don't just drag Baba, is their motive.
No, Superior, you don't know how to say it. If you come for Baba, I'll come for you. Anybody that come for Baba, come for you. You know, I like what I said 4 days ago. If you see something that is wrong, you say it. You don't need to cover it just because, oh, we have to protect this person because of this. You understand? They don't do things like that.
Why you people protect?
You have to.
I mean, Really, if you are an investigator and you want to investigate a case, you have to be open-minded. This one, don't drag Baba, don't go. It's even making me more suspicious. Pé kí ló wà ń di ọ̀rọ̀ yìí? Kí ló wà ń di ọ̀rọ̀ yìí?
And funny thing is that they have this, they have this annoy, as in, is it quarrel that will put it, or angry mind?
Kí ló wà ń di ọ̀rọ̀ yìí?
You understand? When they are speaking, they are not happy with anger. You need justice. Somebody that is looking for justice doesn't get angry like that. You push her, if you come for Baba, useless people. Look at these old people. All these, no, now. No, now. That means there is more to it. Like what I told you, what is this person's name? Sef?
It's becoming more and more and more and more suspicious.
I said the way Baba talked that day in that place was not okay.
Baba is suspicious.
No, you don't have to say it out. You don't have to. They used to cover Wunmi. I said, even if they are covering Wunmi, even if they are covering Wunmi sef, because those people, they are seeing the truth and they cover the truth.
Don't we have brain? Don't we have brain?
You too, you don't have to see truth and cover it. That means we are all the same. So what is the meaning of justice you are looking for? You are just anybody that is doing something wrong, you say it out.
Please power tap, tap, tap. Don't power tap, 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 please. Ẹ jọ̀ọ́ bá wa tap.
So, and if you are not saying it, that means you have something hidden. That means you have something, you just want to win the case, just to cover things up. No, now. At the end of the day, they can dig some of those things out. So, I don't know. You when you see them when they are talking, when you see them the way they are very angry, they are not happy. Ah, ah, why?
What has the man done to you?
With all this anger, why una never catch Wunmi kill am?
They only come to Madam Mary's now to that Madam Mary should not drag Baba. Ẹni tó bá bí aláyẹ ẹ̀dá kó wá bá mi sọ pé kí n má drag Baba.
Okay, you were in that platform when they were you were in that platform now.
I will drag anybody dragable. Báyìí pé wọn ẹni tó bá ti bí ìyá ẹ̀ sọ kó wá bá mi DM pé kí n má drag bàbá àbí kí n má drag anybody.
Yes.
Wo ẹ̀mí yín máa jábọ́ báyìí ni ẹ̀mí yín máa jábọ́. Ẹ wo, ẹ jẹ́ ká move on, ẹ play àwọn nǹkan tó fẹ́ play jàre.
I have voice note of Baba here. If bá play ẹ̀ báyìí, íńtánẹ́ẹ̀tì máa gbaná ni.
They like quarrel, they like quarrel.
Ẹ jẹ́ kó gbaná. Ẹ jẹ́ kó gbaná.
They like quarrel, they like abusive words.
Don't cover anything up. Expose anything, even though na me expose me. Ah.
Oh, Madam Aries,
Ma, ma.
Madam Aries, the problem we are having concerning this justice for Mohbad, many people that are just joining this movement, they don't understand social media.
Yeah, another
JJC ni wọ́n. They believe they can control you. Baba is now like Tinubu to them.
And it is not possible. The more you come for me, the more I will come for your baba. I know my papa, he don die tey tey. Tẹ́ bá wá fún mi, because if not because of this Mohbad, I will be sending money to that man to be eating every month. I know my worth. So if you come for me to pull me down, I will come for your baba.
Mo ti fún bàbá lówó rí náà. Mo ti fún ìyàwó bàbá lówó rí. I don't think there's anybody on this black app that given money directly into Baba Mohbad's wife.
Sorry. Oh, they should understand social media. Live and let others live. Live and let others live. Mind your business. Leave Baba alone. Baba is not a kid.
That's the cry if people are crying now. And
Ṣé bàbá jẹ́ tó mọ̀ ni? Àbáwọn náà wọ́n kọ́ lùsì ọmọ ni? Kí ni gbogbo kàtìkàtì tẹ̀ ń bá ká?
Bàbá tó sọ wípé òun Àwọn fans mi, àwọn fans mi, èmi as olórí ẹbí gbogbo yín, because mo ti rí gbogbo yín as family mi, and èmi as
Abẹ́ ìyá wèrè. Àwọn náà gbẹ́ bàbá lẹ́yìn náà, wọ́n ti gbẹ́ lẹ́yìn, ó dẹ̀ ti fi ń gé wọn jẹ. Gbogbo wọn sì máa jà wá láti máa parí ìjà fún gbogbo wọn. Ojú ló ń kọ́ wa náà. Ojú ló ń kọ́ wọn lè wá tá à ń dájọ́.
Eléré burúkú, Ọ̀túnba, olórí burúkú nìyẹn bí mo ṣe ń wọ̀ yẹn. You this Ọ̀túnba, olórí burúkú, ayé ẹ̀ ò dẹ̀ ní dáa. Èmi ni wọ́n ń sọ wípé ẹ gbọ́ kọ́mọ ké nínú ilé mi rí ẹ, ṣùgbọ́n sọ pé lọ́kọ mẹ́ta, ayé ẹ̀ ò ní dáa.
Yes, I never hear whether pikin dey cry for inside room before.
Ọ̀túnba. Àwọn ọmọ mi ti dàgbà.
Àwọn tọmọ ké nílé wọn, kí náà fi dà?
Àwọn ọmọ mi ti dàgbà, wọn ò lè ké nínú ilé mi Nítorí pé ìwọ akúṣẹ̀ ni ẹ, gbogbo yín ẹ kórí lé ẹ kórí jọ sí ilé yín.
Àwọn tọmọ ké nílé wọn ṣáà ti jèrè ọmọ ṣá. Ṣé wọ́n ti jèrè ọmọ? Àwọn tọmọ ké nílé wọn Ṣé ti jèrè ọmọ?
Show your face.
Ṣé ti jèrè ọmọ?
Show your face once. Show your face once, kó jẹ́ ká rí bó ṣe rí. Ìwọ tó ò gbóyìnbó ò lè sọ̀rọ̀. Àtún tó bá wá sórí platform, àtún fún ẹ ní opportunity, àtún fún ẹ ní floor kó sọ Yorùbá. Yorùbá ẹ̀ gan kò jágara.
Yoruba, Otunba, give it to her.
Ìwọ ń wú èmi. Ọ̀gbọ́n kọ́mọ ké nílé mi rí, ayé ẹ̀ ò ní dáa.
Otunba, give it to her. The money you are anti-justice, so give it to her.
Ayé ẹ̀ ò ní dáa. Ọ̀túnba, ayé ẹ̀ kò ní dáa. Wọ́n sọ wọn ló lọ́kọ mẹ́ta.
Please, power tap, oh.
Ṣebí wọn ló wá sórí platform ló sọ pé àbúrò ẹ̀ àbí sister ẹ̀ ó ṣe illegal stuff, bóyá ó drive, ó pààyàn ní, ó l'accident ní, ó lọ into coma.
Now my house, she get mad o.
Gbogbo yín jọ ń gbé nítorí ẹ̀ níláárí ni. Àwọn ọmọ mi ti dàgbà, they are living on their own.
Give it to her. Hey, ole.
And when they come to visit with their family, I will not be on TikTok.
Relax.
I will be spending quality time with them. Idiots, get this into your thick skull.
Shut up, on English is on.
Ewúrẹ́ lọ̀túnba yẹn, ewúrẹ́, ewúrẹ́ òun lọ̀túnba yẹn.
Orí ẹ̀ ò pé Oh my God.
Otunba, I love what you give to her.
Let me mute. Hold on, máì tí sọ̀rọ̀.
Báwo tó bá ìgbé ewúrẹ́, ewúrẹ́.
Máì tí sọ̀rọ̀, let me mute. Let me mute. Let me.
Before you pick the call, you mute before you pick the call. Ẹ̀yin náà máa pick the call first, ẹ̀ máa ṣe "Let me mute", máa ṣe sọ̀rọ̀.
Na him be the amebo wey dey inside na.
You no pick it, you mute the ah.
You wan know everything.
Ẹ̀ ìgbà tí mi kì í ṣe blogger, má bínú.
Okay.
Let me mute, let me mute.
Mi kì í ṣe blogger, ẹ má bínú.
Lórí ibú.
Ọtúnba yìí ń kírètì o. A máa ṣe èyí aries yẹn, Yorùbá ẹ̀ gan èdè ẹnu ẹ̀ ń ṣe ló ó tìkì bíi kinní ni. Eléri burúkú. It doesn't mean you still cannot come on the panel. You can come on the panel. Request up. I will drop somebody for you. I will drop Jack. Jack has not said a word since.
You can Can you just drop me?
Or you can drop me sef.
No. Jack has not. I already said who I'm going to drop. He has not. He's been there for almost 3 hours. He has not said a single word. And he has dropped himself. Let him request and come up. Ah, gbọ́kànmọ́ ké nínú ilé ẹ̀rí. Orí ẹ̀ burú ni. Má bọ̀ lókè. I thought the one requesting. I thought it's the one requesting. It's not the one requesting.
Otunba, I love what you say to her.
Ó máa bọ̀ olóṣì. A máa ṣe àgbọ̀kọ́mọ́ké nínú. Orí ẹ̀ ló burú. Àwọn ọmọ mi ti dàgbà. I don't have kids. I don't have ọmọ kéékèèké.
Thank God you say you don't have kids.
No. Àwọn ọ̀dẹ̀ ń tọ́jú àwọn ọmọ wọn on their own. When they come to visit me, I'm not gonna be here doing chats. I will be spending quality time with my kids.
Mommy, I dey go, I dey go.
Oh, gbọ́n náà. Ìwọ ló wá sórí platform níjọ́ kan, mò ń bèèrè lọ́wọ́ ẹ pé who are the day? Ó ní Sam Larry and Naira Marley. Mo ní okay, so why did Wunmi not mention Sam Larry at the court? Ó rọ́rọ̀ sọ, ó ní ó jábọ̀ ni now, ó sá lọ ni now. One common sense kò sí ní brain yẹn. Oh no, you are not. I mean, I know the people among you that I can engage. You are not one of them. Bóyá ìgbà tí mo ṣe wá sórí TikTok tí mi tí mo bó ṣe ń lọ.
Supreme kò lè wá sókè because ìjọ tó jábọ́ lórí live stream yẹn, ó jábọ́ sẹ́nu trailer ni. So trailer ti kán ẹsẹ̀, so he will not be able to come up.
Just move on with your own. Abi, let's move on jàre. Ẹ make wọn relevant ni. Ẹ bá ti fún wọn lépè èpè èpè wọn para
Á bú mi bú mi, kò dẹ̀ ṣe live rí, mi ò lọ sórí show ẹ rí, o ṣe live rí. O dẹ̀ tún ẹni tó ń bú yẹn wàá tún sì máa lọ sórí live ẹ. I don't get. Why don't you just waka pass? Báwo ló ṣe máa gbọ́ tọ́mọ ké nínú ilé mi? Ìgbà táwọn ọmọ mi ti dàgbà, wọ́n ń dágbé ni. Wọ́n ń dágbé ni now. What if they are not in the same state with me? You don't know. You don't even use common sense. This is what I mean by you don't think. You have no critical thinking in your head. Oh, ní common sense.
Wọ́n ti prove ara wọn fáwọn òsì yìí fáwọn ò jábọ́ létí lọ́wọ́ bóyá èmi lè máa jábọ́ létí lọ́wọ́ rẹ̀ bá yá sí.
Ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Ó ẹ lè sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìdá ṣáká lẹ́nu yín, ẹ̀kọ́ dàgbà ní ẹni ọ̀rọ̀ wọn sí lápò yín, ọ̀rọ̀ ìdá ṣáká lẹ́nu ẹ̀ ò sì dá ọ̀rọ̀ ìyẹn wo ló fẹ́ sọ kọjọ́ dàgbà ò dá ní
Ọmọ ẹrú tí
Òyìnbó, òyìnbó.
you are just an adult.
Sọ fẹ́mi ẹrú yẹn tó gbẹ́nu ẹ̀ dákẹ́ náà.
Ẹrú máa dolówó bọ̀, olówó sì máa padà di tálíkà ni.
Sọ fún
You are such a big fool.
Ọ̀túnba, Ọ̀túnba, ọmọ ẹrú máa dolówó, olówó sì máa padà di tálíkà ni.
You are such a big fool. Let me put a face to your name. Show your camera.
Let me talk to Aries, please. Let me talk to Aries.
You are proud of yourself. You are proud of what God has done in your life. You are proud of who you are. You are proud of your face.
Aries,
Wàá kọ́ jókòó tí a máa sọ òṣì ọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ játijàti, wàá máa sọ̀rọ̀ òṣì lẹ́nu. O ò ní common sense, o ò lọ́gbọ́n, o ò ní o ò ní nothing. You are such a big bum fool. You are such a fool.
Accepted. Hold on now. Ah. Tó bá jẹ́ ṣe máa kàn mí má gbé lébùú wà gbọ́ tẹnu mi. You know the reason I always come for you.
No, you first address the part of ọmọ òkè nínú ilé ẹ̀rí. That is the part you first address before you move on.
Open camera.
Ọmọ òkè nínú ilé ẹ̀rí yẹn, that is the first place tó máa kọ́kọ́ address before you say another thing. Ọmọ òkè nínú ilé ẹ̀rí yẹn, first address that.
Yes, òun náà mo fẹ́ sọ. I started from mother. Listen, listen, ọ̀dẹ̀. Ọ̀dẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ náà. Aries. Aries,
Supreme lórí Ọ̀túnba ló fi orúkọ ẹ ṣe. Supreme ni mo fi orúkọ mi ṣe Supreme. Àbọ̀ ọ̀mọ̀wé kà ní ó rí pé Supreme ni mo kọ síbẹ̀ yẹn.
Mi ò mọ.
Supreme ni kò máa kà.
Because Aries ló kọ́kọ́ ń jẹ́ Aries yẹn lèmi mọ̀.
Supreme. Supreme ni kò máa pè ó ọ̀mọ̀wé kà ní.
Aries ló kọ́kọ́ ń jẹ́ nǹkan tí mo
Òkè tó bá ti lè pe Supreme, ó yá, jábọ́lé kú lọ́wọ́ lórúkọ Jésù, ó jábọ́lé àrùn lọ́wọ́.
Àṣẹ, àṣẹ, ní ti sọ pé ó máa padà jábọ́ sẹ́yìn Fúlàní.
What the fuck is wrong with your fucking head? You fucking crazy or something?
Ẹran dàgbà ẹ̀ dání àgbàlagbà tó máa sọ pé ọmọ òkè ló
Bẹ́ẹ̀ náà níjọ́ yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n send kan sí mi tó bẹ̀rẹ̀ sí họrun. Ó hàn, èmi náà máa họrun o, so mi tiẹ̀ lè fi yẹn buná. But jẹ́ baálé ilé kí wọ́n wà láàrin ọkùnrin kó máa họrun òṣì.
Nǹkan tó mọ tí ọmọdé ò gbọdọ̀ máa sọ, nǹkan tó yẹ kọ́mọdé máa sọ, kẹ máa shut ẹ̀ up, òun lẹ́yìn àgbàlagbà máa sọ. Nǹkan tó yẹ kọ́mọdé máa sọ, ọmọdé bíi tèmi báyìí, ọmọ ẹrú bíi tèmi báyìí, tó yẹ kí máa sọ, kẹ máa shut ẹ̀ up.
Ayé ẹ̀ ò ní dáa bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn.
Mo àgbàlagbà ẹran òun ní ẹ̀rọ.
Ẹ máa wo wèrè tó ń sọ̀rọ̀, ọmọ òkè nínú ilé títí ẹ̀ náà rí o. This is what I say about people. Why go that low? Why? Is it your business? Is that the justice? Is that the justice we're looking for? Is that the justice? Tell you, if you don't come for me, I don't go that low. All I'm looking for is justice for Mohbad, and that's all I talk about. Olọ́kọ, olọ́kọ, obímọ, òbímọ, olówó, olówó. Because mo gbé ní Abẹ́òkúta o, I never disputed the fact ó ní mo gbé lábẹ́òkúta, kò kàn mí, mi ì fẹ́ pé ah, irọ́ o, ah, no, I do my thing, do your thing. Olórí burúkú á wá jókòó, á ní Aries ọmọ òkè nínú ilé ẹ̀rí, báwo lọmọ ṣe máa ké nínú ilé mi? Táwọn ọmọ mi bá dẹ̀ wá kí mi, ṣé màá wá jókòó sórí TikTok? Máa mo ti wà ń bí láti 6:30, màá máa ṣe TikTok táwọn ọmọ bá wà nílé mi ni. I will have to spend quality time with them. Ṣé ọmọ ké nínú ilé títì ẹ rí? Ṣé àwa gbọ́ tí ọmọ ké nínú ilé ẹ rí? Ṣé mi gbọ́ kí ọmọ ké nínú ilé títì ẹ rí? Ṣé àtọ̀ títì ẹ di ọmọ?
Báwo lọmọ ṣe máa ké nínú ilé yín, Miss Harris?
Ṣé àtọ̀ títì ẹ di ọmọ? Àwọn ìtọ́mọ ṣe máa ké gan pàápàá. They are well taken care of.
Abeg, don't waste your time on this topic of ọmọ ọmọ.
Ó máa jẹ́ lọ jókòó sínú jacuzzi nsìn because mo tún ti wà stressed. Oya, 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 ẹ sọ̀rọ̀ jàre. Who just came? Majesty, can you talk? Or whoever wants to unmute.
Oh yeah, somebody on mute now.
Very,
Yes, hello. One
very wicked lady. It's you I want to talk to.
Me?
I search your profile now. You are a very, very young girl. You still have a long way to go. Or the way you are doing this justice is not the way they are doing it. You have not yet married. You don't pray to have Joseph Aloba as a father-in-law.
Go ahead. Go ahead. Ta ló mute wọn? Go ahead, Mama. Ah, who dropped her?
Lady Harris, this is why I sometimes have a problem with you. Don't even ask of who dropped this news.
Ẹ jẹ́ kí n kí n tó pick.
Allow it
Thank you, Lady Harris. Because whatever you sow, you shall reap. You are a young girl, and what happened to that girl? That girl is also a young girl. So the way you go all about, go every platform, raining curses on people airing their own opinion, is not fair.
Who exactly are you talking to? Who exactly are you referring to?
And to you, Lady Harris, it's good all that you have been saying, but for Otunba to have said what he said about you was because of the way you attack you attack Wunmi and her child.
Hello, madam. Who are you referring to as a young girl? And that is not how they do justice for Mohbad. Who exactly are you referring to? Can you mention name?
Ṣètò ní pé kò dáa pé èèyàn wà normal púpọ̀. But it's okay.
This is why sometimes I have problem with Lady Harris.
Freedom of expression.
She entertain all kinds of nuisance. Honestly.
We have to give everybody an opportunity to hear their opinion. I mean, it's okay. She said, "I'm a young lady. Mi marry, tí bá fẹ́ marry, Ọlọ́run jẹ́ kí n pàdé irú bàbá lọ́ba." I mean, àdúrà lẹ́gbàá mo ṣáá mi o. Àmì o, Elédùmarè ọba ń gbọ́ o. Ká bímọ, ká lọ́kọ, ká lówó, ká lọ́lá. Elédùmarè ọba ń gbọ́ o. Ah, well, pretty now.
Yes.
You can call me a young lady. I will take it. Do you want me to tell her to call me an old lady? Come on, people.
All of mine.
Hey,
She sent me a sticker.
More young now. I'm young. I'm beautiful. So she can call me a very young lady. I don't know. She can. And I rather have her call me a young lady than an old cargo or an old lady.
Lady Harris, Lady Harris, Was that woman referring to you?
Yes, ma'am. And now,
Ah, wọ́n need the psychiatric evaluation, brain evaluation.
She said, èmi làwọn wá bá ń sọ̀rọ̀ pé mo I'm a young girl.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé woman yẹn sick ni, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé
Mi tí wọlé ọkọ, mi tí bí mi o. Bí ìyẹn ni ọtún bá ṣe ń sọ̀rọ̀
Ah, no. She needs to be looked after.
Wọ́n ní pé ó ń fẹ́ ìtọ́ àwọn àròyìn.
Oh, àkóbá àdàbà ọlọ́mọ jàre. Àbàwá ṣe gbọ́ o.
Àní ká Gbogbo wa ká lọ sùn ká tiẹ̀ lọ tẹ̀kẹ̀ ara
Mo rò bóyá èèyàn kan wà bíbá tó ń refer sí ni. I don't know it was you now.
Èmi ni.
Àbàwá ṣe nǹkan o.
Ó ní, "Lady Harris, you are still a young girl. You have a long life ahead of you. You are still going to get married. You're going to start having kids."
She said she has checked your profile.
Said she has checked my profile. Àbí kí ni kí wá ṣe? You want me to fight her? I can't. Mo ṣe ọ̀rọ̀ tó sọ́ọ̀sì kò better ní tó sọ pé mo wà l'Abẹ́òkúta, mo ń ta òkìrìkà. Ó better now. Oh yeah, what's up, my sister?
Hello, everyone.
Hello.
Maybe I should call you first, Lady Harris. I'll call you. Just hold on.
You will call me. I told you to send me something. You will send it. Oh yeah, call me now.
I don't like the way you on these guys and you leave it
Oh, okay. Some people are sending some messages. I see, I see, I see, I see, I see, I see, I see. Wàhálà.
The water has not boiled. I don't know.
Speed yìí pọ̀ o. Do you want to come up?
Let me mute. Ẹ kọ́kọ́ mute kí n tó gbé o tó rántí ní mi ìmọ̀ ṣe. Mo máa ń gbé kí n tó mute.
Hello, Lady Harris, can you hear me?
Yes, I can hear you, but I'm on the phone.
Okay, then when you are done. Susan for Justice, I have a problem with you. Susan, can you hear me?
Daddy, what did I do to you, sir?
How are you and your family? Happy new month to you.
Happy New Month, sir. How are you?
May this new month comes with a lot of productivities.
Amen. Thank you, sir.
A new dawn in our life.
Amen. Thank you.
A month of progress.
Amen.
You passed by my life for the first time and you just, we did not even stop over.
You don't be pastor.
I have always been a pastor. People that know me. In fact, my guy name is MOG.
Sorry, you say, what did I do to piss you up? I can say sorry. Oh. I'm the type that can say sorry. Sorry, don't take anything off me.
You passed by my live show. You did not stop.
When?
And I last week Saturday.
When? It's probably not me. Let me tell you.
It is you.
Hold on, hold on. Let me tell you. I have four phones.
I know this Susan for Justice, and I know this lady.
Hold on, sir. Hold on, sir. Hold on. I have four phones. Four. Okay. And they are all have TikTok accounts. I have my little girl in this house. You guys will not believe. He knows everybody's name. She knows everybody's name. In fact, last night that was on my live show, you can't imagine who she was begging for me to bring. She was begging for me to bring Top Movie and J for Imole. She was begging, can you bring them? So I'm sorry, it could not be me.
Your network is breaking.
It could not be me. I'm sorry. Probably it's not me, sir. Okay?
But it was this Susan for Justice and this same logo.
Yes, that's what I'm trying to tell you, that I have my little girl that is so involved in this justice for Mohbad that she knows everybody's name. So it could not be me. Sometimes probably I was sleeping and she just picked up my phone and she was going through it. Why would I stop by your life? How? How?
I was so surprised.
How? Ah, baby, you know I am. Oh, I'm available anytime, any day. Sorry about that.
No, that's okay. At least there is clarity now.
Yeah, I'm sorry.
Okay.
Thank you, sir.
The lady has come back. Oh.
Okay.
The lady that said she wants to talk to Lady Harris.
Okay, let her talk then. Thank you. Thank you.
Hello, madam. You can talk. Lady Harris can hear you. Who dropped her again? Or is the network? Susan, do you have idea what is the problem African television is having with Baba Mohbad?
No, gbogbo wàhálà yìí gan ti pọ̀ jù. Call, calls, calls, calls. Sorry guys, I had to take that call. I'm very sorry. It's still for justice for Mohbad call tí mo gbé. Anyway, Mora loves her. Mora loves her. Go ahead.
Lady, please, please, I was Good afternoon, Lady Ori, please, I do not come because of you.
Lady Harris.
Àdùkẹ́ ọ̀dà ìpò ti yà wíwá ìpò lórí burúkú ni ẹ ṣá, bó ń ṣì èrè, báwo ló ṣe jẹ́ tó ń bú Ọ̀túnba?
Tani ẹni yẹn? Ṣé ẹni yẹn kọ́ ni Bìsímidà bí orúkọ yẹn sound familiar bí voice yẹn sound familiar? Hey, let me tell you for free. Come up, come up, come up. Let me tell you for free. Come up, come up, come up. Let me tell you for free.
Lady Harris.
No, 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 sir. I'm not going to bring you back up again. Jẹ́ kó Ọ̀túnba kó gbèjà ara ẹ̀ fúnra ara ẹ̀. Jẹ́ kó Ọ̀túnba gbèjà ara ẹ̀. I'm not going to bring you. Ọ̀túnba bú ẹ̀mí
No, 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 ẹ̀yin lè bú Ọ̀túnba bọ́ kò kí ń ṣọmọ ẹrú, ọmọ játijàti, ọmọ burúkú, ọmọ tẹ́ pé ò ní ìwà
Alọ́ gbé wá sókè.
Lady Harris, don't do this.
Kéèyàn má gbé wá sókè.
Don't bring this lady up again, Lady Harris.
Kéèyàn má gbé wá sókè. No. Kéèyàn má gbé wá sókè mọ́. Kò sí. A ní àwọn important personnel máa ń wo kìíní nìyẹn. I mean, I can't. I get calls that, wow, we were on your show, we enjoyed it. I have people, our people, àwọn mi ìfẹ́ máa dárúkọ big, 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 big people. Wọn kò kí wọ́n kọ́ tiẹ̀ fún mi láyọ̀, kébì náà tiẹ̀ kẹ́ fi láyọ̀ dán mi wò ń jọ kan. Irọ́ ni àti ẹ̀rí àrí gift ẹ̀ tiẹ̀ like gan dípò gift. Hey, see my padi o, Andy o, àwa lulẹ̀ nation.
Lady Harris,
Yes.
I wanted to ask you a question. Do you have any problem with Papariano?
No, why?
No, that's okay. I'm okay with the answer.
No, I don't. I Okay, let's read it. Let me get it. Have you sent it, sweetie?
So I changed this phone. I have to do all the settings again.
Okay. Ah, I'm the message to pọ̀ o. Really? Ah, èèyàn kan sọ pé, "Please ma, let me beg for Queen.
Me, Queen, I love Queen, kò ṣe mí. Òun kò fi pé mi ṣe òun ni. I love Queen. Why you don't have to beg for Queen? Kò ṣe mí. Òun ló fi pé èmi ń ṣe òun by talking about baba. Kò dẹ̀ sí mo lè ṣe sí yẹn. Kò ṣe mí. Please, kò ṣe mí. You don't have to beg for her. Kò ṣe mí. Even kò ṣe mí rárá. Please, ma. Ni mò ń kà yìí o. Please let me. Thank you, ma. You're welcome. All right. Take a look another message. Somebody said, "Good morning. That was Yemisi Shitu." Oh, really? The one that said I'm a young girl is Yemisi Shitu. Oh, okay. Okay. Another message. Okay, let me see this one. Message. Ah, yeah. Let me read this one to you. I'm not going to read the name. Ah, oh, I mean, you really mean business, you type well. Oh, this one. Should I mention name?
No, leave the name for now. Just a warning. Just leave the name.
Okay. No, I don't mean the person's name. Your name.
Yeah, read it.
TSL.
Seriously.
Ẹ máa gbọ́. TSL. Hey, good morning. And how are you and your family? Please. With a emoji of please. Don't stain your dignity. You are very nice person. Stay away from Lady Eric. If you stay away, the day that we are going to do moderator appreciation day, you will miss. Walai. Okay, let's go. Stay away from Lady Aries. I don't understand why these people want to force Smith and Bankole on Mohbad's father. Please, I really like you. Just be neutral to this justice. I don't want people to drag you and have a good day as well. Cheers. I don't know. Okay. Then the next one. This was even on Monday. Oh, wow. I am so sorry if you don't like the way I sent you this message. It is just an advice from me to you. Your dignity is very important. That's what I want you to know. Okay. That's another message we got today. I think somebody just sent another thing to me.
And I just want to tell this person, what's the use of dignity if you can't use it to fight for justice? If you are shielding your dignity and you see what is right and you're not doing it, that means you are a coward. And you cannot tell me to stay away from anybody. Are you my father or you are my husband or are you my dog or something? I don't get it. And please do not send me any stupid messages anymore, because messages that were sent in the past, I thought let me overlook it, but this very one, I am not overlooking it, because why? At the moment, there is no way forward. And instead of you guys to come together and get a public and support the public lawyer so that Mohbad will get justice, you guys are popping into people's private and DMing people. Are you for real? Are you for real wherever you are? Look, what you really need to do is stay away from me, because I don't have any business with you. Comprende?
Comprendo. I do not support that. Okay. Let me say this again. Everybody, you are entitled to your own opinion. You believe Wunmi killed Mohbad, your own. You believe Baba Mohbad is innocent, your own. We shouldn't be fighting for this. Oh, it's not that serious.
It's just called public opinion. Whatever we do say or anything here, kò lọ sí court of law. As long as you don't lie and you can defend what you say, ẹ rọra máa ṣe. Ẹ rọra máa ṣe. That's all I'm saying.
And at the end of the day, what is wrong with the public having a lawyer? And what is wrong if there's another lawyer also supporting justice for Mohbad?
As they can all see now, as Queen has casted me, according to them, casted me. I did not hire Bankole and Smith. It was a retired judge that recommended the man, and he said they can help get justice. She, the lady, was so sure pé ah no, no matter iye tí wọ́n bá pè, no matter how much they give you or the price, negotiate, but go for it. Go for it. Look for the money, go for them, and they will get this justice. She was like, she knows because she was a judge. She was, I mean, retired judge. She said they will, in that Lagos State, they will get it for you. And that is why now you all have noticed that mi ò dá kọ́bọ̀, mi ò mọ̀ wọ́n rí. My own lawyer tí mo fi 3 million gbà is different. So for me to, you should even give me more accolades that, oh, we even thought maybe her money was there. That's why she was pushing. No, I wasn't pushing because my money was there. I was pushing because that woman said they can get the justice. And we interviewed them. We interviewed them for almost how many months? And I was like, okay, now we were convinced. And then we go, okay, Victoria, what do you It's not that it's my lawyers. So it is to your own detriment. If Baba truly wants justice, why not? Why use them? Why not? If you truly want justice, a ní pé kẹ wá ṣe kinní kan kinní kan, ó ní pé ọjọ́ wọnú, ṣé àìrówó epo ni? I don't know how tó ṣe máa ń pọ̀ àwòwe yẹn. You know, why not? Get this me. These people, you're looking for justice. These people said they can deliver justice in your hand. They've been paid for by some certain set of people. They've been paid for. But no, you say you're going to Oriyomi, you're going to Berekete, you're going everywhere, you're doing GoFundMe, you're doing this. And yet, some of you will still be complaining that, excuse me, we are fighting the government and nobody fight the government and win. Grace's words. Nobody fight the government and win. And we are fighting the government. Indirectly telling us that we will not win. Then why is that ṣe wá ń dá owó? For what? I am confused. You already told us we are fighting the government and nobody fight the government and win. Okay, then tell all of us to go home, dispatch us, let's go home and sleep and get our told you on this platform that it is only the people, the public anybody that wants to talk. Jack is back. I don't know. He didn't say anything. Angie, let Jack talk first, then Angie will go. Go and Jack.
Yeah, Supreme Iron Lady, you
Aristocrat said retirement contribution.
Yeah, I want to say first that you're really doing a fantastic job on this Justice for Mohbad. Because I have been monitoring things that you say and everything that you've been doing. And you, Susie for Justice, Papariano, at least to mention a few, I can say for a fact that you guys are the only individuals for now that I know of that I can say are not doing this thing for monetary gain, for financial gain, that you have nothing to gain from it other than to gain justice, to get justice for this guy that was murdered. So it beats imagination for people to start saying you guys are anti-justice, or you guys that you don't want justice, and that you are team this, you are team that. At the end of the day, it's really I don't know. It should come from an insane mind, you know, someone who is totally, either you're totally cursed or you're like insane, or you're like or you just don't want to give yourself to reasoning, or you're paid. So that's how I see that. And then again, I don't know why some people would start to turn this whole thing, this whole justice for Mohbad, into something totally different. Aside the fact that some people make money from it, do this, do that, do that. People are like, they're beginning to like to act really, really weird, because a serious matter, and you're just talking about showing allegiance to one person, to like Baba, to like Wunmi, to like people that are still alive. Why not show that allegiance? Why not show all that support to getting justice for the one who has lost a life? So, and all of these people that are still alive, they're all of them should be like, any of them can still become suspect if this case is properly investigated. So why are you making it all about them? All about if anybody, whoever speaks against Baba or speaks against the wife of the late Mohbad, you turn them to enemies. You see them as this, you see them as that. All that, you are not looking for justice for this guy. If you're truly looking for justice for Mohbad, you will be attacking people. I mean, people who mean well, for getting justice for him. But because a lot of people are actually in this movement for money, for fame, for, you know, they want to get, they want their platform to be known. Some, they just send out like dogs or thugs, you know, to attack people. Seriously. And there is no difference between what I clearly will say this. There is nothing that all of these bloggers that are working with Baba Mohbad, all of this legal team that they're working with Baba Mohbad, there's nothing that they're doing. There is nobody that they're attacking without the knowledge of this man. This man knows everything. And his recent outburst on Sunday has clearly indicated this. It is indicative of this. So there is nothing they're doing that he doesn't know. He knows. And he's enjoying it. He loves it. He's enjoying all the fame, all of everything, all of the whole thing, him being at the center. To be honest, me, I will always say that, please, let us, if we can find a way to rescue this justice for Mohbad, to rescue it away from this man, I mean, from the father, the Baba, so that there can be progress. And the killers will not go scot-free. They won't go free. They won't walk away free. Because the way it is going, that the people are making about this man, they put him at the center, it is took everything to get to deliver the type of justice that the people, well-meaning people want, not the kind of justice that they want. You see, the way these people are working, are they working? They're no different from the other team women that they're so quick to say, oh, why is he not fighting for the little girl? Why is he not doing this? Why is she not doing this? Why she's not doing that? They're not different from what they are doing, because they go after everyone whose interests do not align with their own interest.
So what are they doing to us well? What they're doing to is clear now. Because if not that it is only when someone lacks wisdom, why would you be attacking or why would you be causing come online? You that you lost your son, why would you come online and then the next thing is to start talking about how you're bigger than the people that are trying to help you get justice? I mean, the man, African TV. Why would you be saying all that? Why would you be saying that? Wọ́n fẹ́ gba ìjẹ lẹ́nu ẹ̀? I mean, at this point in time, oúnjẹ is actually what you're thinking about. I mean, money is actually what you are thinking about. You have moved on. That's what you're saying. You don't even care that this boy is actually lying in the morgue. You know, it's none of your business as far as I'm concerned. Your own is, let me quickly tap into this guy's spotlight and let me blow with it. Let me start my music career with it. Even when the man is, how will I put it? When the man was reasonable enough to tell you, to warn you that this is not the time to do this music, please. But you went ahead and you did it. And after doing it, you were still told that do not let this music leak out. Even if your talent is so huge and great, I mean, as it were, the timing is 100% wrong. You, as a matter of fact, I said it before, if he was in the house of Mohbad when the day Mohbad died, I mean, he's going to become person of interest. In the case, he's going to become a suspect to the police if it is in US, because people will start thinking, are you so much in a rush? Are you so much in a haste for this guy to die so that you guys can use his fame, you and Adura? The same way Adura will become person of interest to them, it's the same way he too will become person of interest.
Tap, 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 tap. Somebody just send me a message that tap, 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 tap. Oh, I should tell you guys to tap before we get flagged again. Yeah, I tap, tap, tap. Thank you, sir. Thank you. You have spoken very well. I hope a lot of people will come to terms with this. To me, to be honest, I'm sorry. I like to call a spade a spade. I think this justice has slipped away from Baba Mohbad. Greed. And the reason is greed. Greed. Say, àwọn fans mi. Kí ni Baba Mohbad jẹ́ fans pé ó pa ọmọ ẹ̀, all of a sudden we became fans? I mean, I don't understand. Because I don't think even as a pastor, you don't use that word fans. It is, I don't know. But let me tell you something. Jẹ́ kí n ka kínní yìí fún yín. I'm just gonna read one line. One line. Ṣe ní pé ẹ gbọ́ràn ni ẹ máa gbọ́ tipátipá. Comfy, aka Comfy, gbọ́ o, Tọ́lání Abọ́sẹ̀dé Ilésanmí, for you to know pé mo mọ̀ ẹ́ o, mo dẹ̀ gbọ́. Abọ́sẹ̀dé is your middle name. I don't know if anybody knows this on TikTok streets. Wọ́n máa gbé ẹ o, wọ́n máa gbé ẹ. Mo yọ sọ fún ẹ ni o. Shh. You know you have received your letter. German language náà fi kọ́ fún ẹ. German language náà fi kọ́. If you know, you know. I can shout. Àbí báwo ló ṣe kọ́? Owó ní kókó. Dáadáa. Whatever, whatever. Ó ní take your time. Ó ti late though, but just be careful. Be careful. Andy, you are welcome on board. Thank you, Mr. Jack. Let me clap for you. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ, mi ò ṣe wàhálà o. Àbí is it in the public domain that her middle name is Abosede? I don't think so. For her to know that I know everything. Jẹ́jẹ́ mi dẹ̀ ṣẹ́. The day you were even abusing me, I came on your panelist and I even gifted you two baby lions, six money guns, and plenty, plenty, plenty roses.
Ó dẹ̀ lè fi bínú dá padà o. Ẹ̀hẹ́n, ó wà òkè. Fi bínú wá dá padà. Èmi náà ti wà ní life ó sì lè fi bínú wá dá padà. You know, all these gifts náà a fi ń yẹra wa sí ni. Ó lè fún mi kí n fún ẹ padà. Wait a minute, I saw DHL here too not too long ago. Kò díẹ̀ tí ì fún mi ní gift mi tí mo I accidentally gave you a lion and I've been begging you. Mo tún beg kó return lion mi. DHL ò tún return yẹn. Akọ̀fin, I see it as we just use it as ká fi yẹra wa sí ni. Comfy, you can come and use it to yẹ mi sí back o. Two baby lions, six money guns, and plenty, plenty, a lot of flowers, say roses. So
Can I quickly say something? Because since, Yeah, it's like the people are threatening people's dignity now.
Go, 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 say something.
So I don't know what information you hold about me. So, and I'm definitely going to sue your ass because I have all your pictures, and those pictures I have submitted it to the police already. Whoever you are, I've submitted your picture to the police so they will find you. And I know where you work as well.
Hey, everybody is going to sue is going to yeah. My darling.
I know where you work, so don't test me. Don't test me and don't play with my intelligence. You don't tell me where to go to. You don't tell me. You don't even know how I know Lady Aries. Lady Aries could be my big sister. You don't even away from her. Who the heck do you think you are? You don't threaten my dignity. And if you think you hold information about me, don't worry, you get to sue people soon. I know where you work. So where you work is very easy to find you. Okay? So you need to stay away from me because you did not put your real name on your thinking, but your picture, they can find you. All they have to do is just put it on the database. They take your bio, whatever they call it, and then your name, everything will appear.
Yeah.
So you stay away from me.
Look at Queen. Queen that is monitoring spirit calling me with different, different, different numbers. She's still saying she will not deny. Leave me alone. Nínú jacuzzi ìsọnù tí mo wà. Why don't you just leave me the hell alone? Somebody told me that there's someone by the name me, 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 me on the comment section, and they want me to ask you some questions. If you are still there and you are interested in coming up, please send request. I will bring you up. The handle name is me, M-E. If you are there, please come up. Request, I will drop somebody and I'll bring you up. Thank you. Mr. Andy, let me tell you for free, for free, for èmi ti mọ̀ pé anything for free tẹ́lẹ̀tẹ́lẹ̀ na fake. Mi ò fẹ́ anything for free. Bẹ́ẹ̀ ṣe ń wò mí. Oh, go ahead. Go ahead.
Yeah, good morning, good afternoon, good evening, wherever you are streaming for. Thank you for allowing me once again to speak on your platform, Supreme Iron Lady. I just want to say this. I don't have much to say. For those who can think, who are shrewd, who can compromise, that is the only people that I want to speak to this evening. Lady Iron, Supreme Iron Lady, you will agree with me that everybody that went to the coroner inquest and gave their own testimony, they all said one thing in common. And what they said in common is this: the death of Mohbad is not natural. Do you agree with me?
100%.
Good. For those of you that you are streaming or you are recording, this is Andy speaking. I want you to stream and record. I will stand with the truth. And no one can control my movement on justice for Mohbad. And no one can tell me to leave justice for Mohbad. Because I believe that I'm part of the citizen of that great country, Nigeria. I'm here to stand for the truth on justice for Mohbad. Now, we all agree that the death of Mohbad is not natural. And when things is not natural, it means there's a foul play.
With the death of Mohbad. Now, with my own understanding, petition is totally different to lawsuits. Petition is totally different to lawsuits. Now, how many people have they petitioned? Fine, if they are coming to us that they petition 100 people, 50 people, 10 people, and this petition is not working, we have been talking about lawsuits. For the father of the demise, Joseph Aloba, to do what I think a classic action, a lawsuit for all the 14 people living in that house. Then to join the nurse making 15. And that will be a classic action to put every one of them in one basket. And this will be a lawsuit. Because a lawsuit, they will all meet at the court, not at the police station. And we have said this, and not only me, a lot of people have said it. You, as a father of Mohbad, you have everything to sue every one of them, especially Wunmi, because Wunmi Adebanjo have alleged you in one way or the other. Mama Mohbad have alleged you one way or the other. Darosha have alleged you one way or the other. And those people living with Mohbad, this should be a lawsuit to every one of them. And this is where I'm going to stop now. My question is this: what is stopping Joseph Aloba not to sue these people? This is where I begin to think, and I ponder every day. I ponder on this. I meditate on this. Why Baba Joseph Aloba refused to put a lawsuit against these people?
I think it's It's going to cost money.
Not only we.
They don't want to spend the money.
No. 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 They can do what I call a classic action to put every one of them in a one basket to sue them. The public are behind Baba in terms of money as well. You understand? And now I begin to ponder. I begin to meditate. Not only you see, one of the lady asked Baba, how many people have you sued? The same thing, Lawyer Abati at Arise TV asked Baba, if everybody is asking, who have you sued? How many people have you sued? And Baba is not suing anyone. To me, I need to meditate. Please don't get me wrong. Petition is totally different to lawsuits. And to my surprise, those who are championing for Baba, the associates, just like Aristo called them Afenifere, they complain about the Lagos State Police that they are biased. If they believe truly that Lagos State Police are biased, and you know when you wrote a petition is going through the Lagos State Police, why do you continue in that line of petition? Why can't you go for a lawsuit? If truly you really love this Baba.
And you are giving him a good advice. And the last thing that I want to talk about is this. I will not even say that one for now. But for those who can think,
Ọ̀yá fàájà fàájà ẹ bá mi fàájà sà ẹ sọ.
For those who can think, please, petition is totally different to lawsuits. Ask yourself, why did Joseph Aloba refuse to put a lawsuit against these people? Don't forget, Wunmi said.
Yeah, escapade. He's talking about civil. Go ahead.
Now, Wunmi said everything on social media. Ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú. Wunmi also said, Bàbá bẹ́ẹ̀ ṣe pa Mohbad, ẹ má pa Liam o. That allege alone, Baba can use that. And another point is this. The lawyer, the son, working along with Baba, are they truly advising Baba the right things to do? Or
Somebody should share with Mr. Muyiwa.
Or they are not
Andy is saying
advising Baba in the right channel. If they are not advising Baba in the right channel, can they look for alternative law firm? August 7, less than 6 days now, Coroner inquest is coming up.
Yeah, you're right.
We are waiting for the autopsy of the results. And I believe August 6th, the civil matter is coming up again. And you see, this civil matter, it will go a long way. The paternity of this innocent child is going to be back and forth. I rest my case. Thank you, everybody.
Ah, thank you so much. I believe you have spoken very well. I want to believe I have some Baba's fans. Àwọn fans mi, èmi as olórí ẹbí gbogbo yín, because mo ti rí gbogbo yín as family, so èmi as olórí ẹ, hey. Ara pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bá mi, owó dé, owó dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bá mi. I believe his fans are here. They have listened. Lagata especially kò sí ni ó máa wà níbí báyìí, definitely ó máa cut. Yeah. Àwọn iṣẹ́ ẹyọ kan tó gbà, iṣẹ́ ibi tí Lagata gbà nìyẹn. Tó bá yá, ó sì máa lọ sórí ọ̀dọ̀ Kudi, á lọ ibẹ̀ ní damage control platform wọn nìyẹn. So I believe he is here and he will cut it and he will take it to Baba. Baba, ẹ wo, ṣe ni pé Ọlọ́run ló ní mo save yín lọ́wọ́ Andy. Ṣe ti rí? Ó yá, listen, àwa play àní ó pọ̀ o, ó pọ̀ o. Ẹ̀hẹ́n. Mo kàn ní kí n play ìyẹn fún yín ni. I saw Aristocrat. Aristocrat, where are you? Where is Aristocrat? Please send request. Send request.
Madam Iron Lady, can I say something?
Yes, of course.
Okay. Yeah. What the last speaker said, the thing is this. I said something on Susie's platform, Susie for Justice, that look, Baba, if that man truly wants justice today, he needs to hands off. He needs to answer this case and allow public legal representative to handle this case. He should take a back seat. The whole movement started on a wrong note. It started on a wrong note in the sense that he been all about him. He put himself at the center. And in the first instance, he forgot that it wasn't the reason why the body was exhumed. It was the public. The public cried out. The government felt that, oh, if at this point If we don't do what these people want, what the people want, there might be problem. So because of that, that was why they had to exhume the body. So it wasn't, he had taken everything in good faith and he went ahead and buried the boy. So why are you now feeling like it should be all about you now? It shouldn't be all about you. So, and again, I'm going to say again that the wife of the late Mohbad woman, she ran to Falana, and Falana calling for the inquest that is ongoing. They know what they're doing. They knew what they were doing from day one. It's all an attempt to stop this matter from going to court, from being charged to court. Look, this is a clear murder. There shouldn't have been any fucking freaking inquest. There should have been what the police, what the Nigerian government, if they truly meant justice, if they wanted justice for that boy, what they were supposed to do was after they exhumed the body, they called the man, one of the family member. It doesn't have to even be Baba. It could be anyone. Write a petition. They will call him to the Nigerian police station. Write a detailed petition detailing everything that happened to this guy, maybe right from the shore, whatever, on the way to the house where they finally murdered him. And you write everything, and then you request the Nigerian police to help you investigate it. To help you investigate it, and that will now require them bringing in all of these people, the suspects that were present in that place, and they will start questioning, the investigating everything. And at the end of the day, there would be a report. The police department, I can't remember this department now. They will come up with a report of the investigation, and they will send the report of this investigation. They will send it to the legal department. The legal department will thoroughly look at it, the whole thing, and then they will be the one that will charge the matter to court immediately. Once the matter is charged to court, all of these people, they will be arraigned. All of them, after being properly questioned, they would be arraigned. They should have been arraigned. If they had been arraigned, all of this old thing that they're doing, all of this nonsense, they say, Adura, Spending, whatever, they go to inquest. Inquest is like a party. It is nothing. They've got nothing to fear. They've got nothing to even, I mean, to look over the shoulder for. They just go there. All of them just go there. It's a show of shame. It's a show of, it's a way to stall this whole thing. Look, as this whole thing is going now, I'm going to suggest if like there was a guy Titus this morning on Susan for Justice. He asked a question and we kind of like agree that he said that he spoke with one of the I don't know the person there, but he's a relative of them, Aloba. You know, if they can still get someone now to stand with the public and help write this detailed petition, let the police investigate. Police, let us. I mean, fine. They didn't cordon the place. They didn't do
My brother, you are stressing yourself. They won't do it. See, they won't
You're right. They won't do it because they don't want justice, to be honest.
They don't want the things you are saying, are meant for people that want justice. They don't want justice. They just want indefinite donations so we can make Baba hopefully by the time they hit observe the second time came late or 1 hour to close. The third time did not show up at all in this big case. Do you see those people as serious minded people that want to win a case? No. So we stress ara wa fún.
And they're making excuses for him that because he did not show up in one sitting, that does that mean that he's not serious? They're making stupid excuses.
For me, This case, Uncle, they're taking it with levity, levity, levity.
First one, you showed up, you said you don't want Monisola, you don't want Odumosu, you don't want these people. You went and hired a son. Where is my friend? Mojisola Taiwo. Son, don't even go. The second inquest, when he went late, and I met Mojisola on Papariano, and I said, what the heck is this? Why will he be there late? 1 hour before the end of the inquest. Mojisola said, and I quote, we should be lucky he showed up at all. Son, don't go to inquest. Have you seen Falana at the inquest? That's what she said. And I was confused because I thought they said they don't want Monisola. That's why they hired Shitu to go to the inquest, to go and defend us. Now, after paying him, you say, hey, he doesn't even have to go. Kò yé mi. They lost me. These people always lose me. For example, look at what Queen did. She lost me. She lost me. And I really like a queen, though. I really like Queen, but I do understand the fact that she's protecting the interests of her nephew.
What did she do, Mama? What did she do?
I cannot go back to that. I can send you to that.
Oh, I missed.
Ah, I cannot go back. Actually, Gino.
Mhm.
Actually, Gino. But things like, stop talking about Baba and those that kind of craziness and threatening and doing this and doing that. Actually, we've been on 6 hours. I cannot stand over again. So you see, it's really, really, really crazy. It's crazy. Baba don't want justice. He does not want justice. Truth be told, ẹ jẹ́ ká kúrò kó ìlà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ò kọlà. We should stop deceiving ourselves. Even Lagata said it. Let me go and look for the text message. Even Lagata that called himself a team under G, even he himself See, one Mr. Lati, I don't know who Mr. Lati is. Baba used his studio to record songs. Lati put the song on his YouTube, Spotify, on all the music handles. Sha, gbogbo yẹn mọ̀, about four or five, six, seven, I don't know. And he is getting paid because, just like we are all glamoring pé ah, Mohbad, so Mohbad hand, Mohbad musical this royalty, who is this, who is that. So all of that is going to Lati's pocket. And they now lied that it was 70-30 African TV. Meanwhile, 100% is even going to Lati. And he said he's doing Baba a favor by using his studio to record songs. Ayé yìí le o, and it's very deep. Some people wọ́n á máa share, wọ́n á dẹ̀ máa tún show pé wọ́n ń gbà ẹ̀. It's gonna be easy for such a person to be promoting the GoFundMe now. It's easy because this person is really making tons of money from Baba's musical whatever tó máa pè é. Gbàgbé. The man is the one making the money, earning the money now. And such person, of course, what do you expect? If you come for Baba, such person will come for you. And the people that benefit under that person too, if you come for Baba, they will come for you. Because they gain. But I have nothing to gain or lose.
If Baba tó bá ṣe rádaràda, I'll do treat him rádaràda way. You know? Lagata is the one, according to Papariano, Lagata is the one responsible that is stealing Baba's TikTok money. Lagata has no job. Lagata, from, let me see, from the information I have about Lagata, I'm getting tired, to be honest with you, because I didn't even sleep very well. I was anxious and I was kept looking at my phone. But I'm shimile, shimile, shimile.
Supreme Lady.
Oh, sir.
Supreme Lady. You see what I'm gonna say again is that you see, this man, that man surrounded himself with
Friend enemies.
Yes. And again, I think the thing is this. What I see greed on the part of that man himself. And then all of the people surrounding him, they're very greedy people. They're people that have come to this movement to benefit, to make money, to make one thing or the other. So, and he himself too. You see, when you say that he doesn't want justice, no. You see, the justice everybody wants is different. The justice this man wants is different from the justice you and all of us well-meaning people want. He's actually getting the justice he wants presently. I won't lie to you. He's getting it, which is money, money, money. It's all about money and fame. Money and fame. He wants to be talked about. That is why he's not letting go the will of this.
That's why he's now referring to you guys now as his fans.
This justice. Exactly. Because Iron Lady, look, Iron Lady, people, sometimes we don't pay attention to details. Sometimes, from the beginning of the whole thing, when Mohbad died, I was shocked when Baba Mohbad, look, his character on Sunday, now I'm very strong about his character. Because when he started saying, "Ẹ wo ibi tí mò ń gbé" and stuff like that, when
He meant it. He meant those things.
Oh, you see, that is greedy people, people that don't care about the life that was lost. All they care about, look at the mother too. Ah, and he promised to give me 5 million. Is that what is paining you? Or the death of the guy, the life that was lost? You see, these people, they are dysfunctional. They are greedy people. All of them, the wife, all of them to be put together. The death of that guy is not, that is not really what is paining them. That does not get to them. It is what they it is what they what how will I put that? It is what the guy didn't do for them or could have done for them.
What they could benefit from him, that's all they're after.
That is all that they're after. They are all
Natural, let me drop you for a split second. I'll bring you back up. I want to bring Crunchy Queen up.
That's totally fine.
No, somebody already dropped again. Okay, no wahala. There you go. Good morning, Crunchy. Continue, Jack. She will wait for her turn.
Okay. Yeah. So it has been all about that. These people, they did, it's not like they really care. They don't, these people don't even know the gravity of what they've lost. I mean, seriously, this guy could have fed these people for the rest of their entire life. Because this guy, I have no doubt, this guy is a conscious rapper, is a good singer. This guy would have been, he would have been one of the Nigerian finest musician, best, very best. So at the prime of his career, they just murdered him like that. And all you people concern yourself about is what he wanted to do for you, or look at where I'm living. Look at where you're living. Is that not a bad statement? You're trying to say, look, the father of his star, look at where I'm living. Like the guy did not do for you. He didn't do much for you. Was that what should have come out? And now you can marry that if you put that side by side with the recent outburst on Sunday. You know, that was a very disgraceful, very disgusting, I mean, show. It was a show of shame. To be honest, that is his true personality. It wasn't like any
That is his true personality. And I believe Mama Mohbad now, the time she said, òun máa ń lọ ẹ̀rọ tóun bá ti lọ ẹ̀rọ tó ń gbogbo owó ọwọ́ òun ni Bàbá Mohbad ní Josie máa ń gbà. I think she used the word Josie. I didn't so much, but now I believe her. I believe
Yeah.
And I don't know, I believe her. I believe her. And I believe if Wunmi should talk, we will truly stone Baba Mohbad. If Wunmi should talk, we will truly stone Baba Mohbad because as is right now, you know and be me. You know and be me. You know what? Kó tẹ̀ máa wá fi using his tongue to lick his lips just like Mohbad, ìyẹn ló ń bí mi nínú jù. Because that is not his characteristic. It's just trying to. I mean, I can't get past Sunday. And Adenike nude that was sent to him as claimed, he did not address that. He did not talk about that. I don't even know. Let's talk about where was his location, because that woman was there with him. It looks like they were sitting on bed, because that thing looks like a bed frame to me. Correct me if I am wrong. Is it the woman in rich grace or poor grace? I don't know. And that kind of hugging was too close for comfort for me. Too close. We even need to. I'm going to have to show camera one of these days. Tí bá ti sùn dáadáa, because mo ní fẹ́ sùn. So that we can even analyze that, the entrance, the way, because I saw it on Comfy, the bigger Comfy náà ló máa ń gbé gbogbo ẹ̀. The way he opened the gate, like, oh God, opened the gate pẹ̀lú sùtánà ọ̀ràn tó fi ṣépè, pẹ̀lú sùtánà tó fi ṣépè lọ́rùn. Open there, the way he hugged the woman, the way they smiled together. And chairman went there. Some fools were asking, why did Yinka post the picture? Now, these ones, they even did a video of it. I don't get, there's something. Kí ló ń ṣe àbí èmi ni mi ò dẹ̀ wá okay ni? I don't understand, because somebody went to visit somebody, ẹ jọ jókòó, wọ́n dẹ̀ ya picture, wọ́n display. You are condemning that behavior. Look at this one, they were hugging and smiling and ọlọgbẹ́. Ah, hey, àbí mi ò mọ̀ ni, àbí kò ń ṣàrè ń bí báyìí. And he was talking about kokoro, kokoro, àbí korokoro, àbí koko, àbí something like that. They were talking about that. He could not address Yinka went to jail, chairman's issue. He could not say, ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ ro ti Mohbad, ẹ má jà, ẹ má jà, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Let us be in one accord. Let us all come together. Ah. The story of Ananias and Sapphira, I think, yeah. What happened to them? He was bragging. Who are this self? Hey, hey, mi kí lè sọ máa amaze me, like. Ah, okay. Kò burú. Crunchy Queen, you are welcome on board.
Thank you so much, Supreme Iron Lady.
Tó ti gbọ́ ṣé mo ní, do you have a good news for me?
Shemi, not yet.
Offended, yo. I hope the news will not come now.
It's all right. Okay. Thank you so much, Supreme Iron Lady. I salute all panelists and all commenters. I've actually been on your show now for like 3 hours, but I was invigilating, so there was no way I could come up. But one, I just want to openly appreciate you for, not to take you back, for standing up for us when you were talking about Queen Alaja, Queen Mother. I was really surprised that even behind our back, even without us knowing, you still stood out for Chairman Yinka and I. For that, I will forever be grateful. Honestly, you don't know what you did with those correspondence or exchanges of messages you did with that lady. And her response actually shows how corrupt and dirty her mind is. And there are so many people like that in the so-called injustice. They won't speak against evil, but they will call out Wunmi. And I make bold to say they are not different from Wunmi. They are not. So once again, Supreme, I appreciate you. I'm going to make some submissions.
Go ahead.
And Supreme, you may agree with me with some and you will not. I'm going to understand that.
See, it's been 11 months and we are nowhere. 11 months and we are nowhere. And I have come to the realization that we are still farther from the truth on knowing what happened to Mohbad. And why is this so? Both sides of the divide have lied to us. Wunmi has not been truthful. Baba Mohbad has not been truthful. When we joined this race, or let me say when I joined this race, whenever I see Baba Mohbad, I see him as an epitome of someone actually fighting for justice for his son. But today, I have a different perspective. And the different perspective I am having stems from the position he has taken over time. Action, they say, speak louder than words. When you say something, people will take you for what you are by the things you do, not the things you say. Over time, in 11 months, thereabout, movement but zero speed. If at some point somebody even said no movement, I made that comment on somebody's platform. Yeah, this is Crunch Queen opinion, and I'm going to say it. I have been a strong advocate of justice for Mohbad, and I'm still seeking justice for Mohbad, not justice for Baba Mohbad. But with the way things are, Team Justice, hear me. We have lost focus. I'm not talking to Team Wunmi. No, I know they are here. But I'm talking to you, Team Justice, that are here. The same you that berates me from going to Aries platform. I know you are here. You are either here with your own identity or with a fake profile, but you are here. When I was having lectures, I cited some of you. I cited a host, I cited a hostess with their real profile, and I laughed. These are the same people that will open their mouth and say, Aries is anti-justice. Anybody that goes there is anti-justice. And they were here in the comment section.
Yeah, I saw I saw York.
Maybe they were not bold enough to send a request.
I saw York.
Maybe they were not bold enough to send a request and come as a panelist. But we are bold enough because we have no skeleton. I go to Papariano, I go to Aristocrat, I go to Supreme, I go to Nike, I go to Tenny Omologo, I go to Comfy, and I click on the request box. They bring me up as a panelist. I go to any platform. But you, Team Justice, bunch of hypocrites, you will rather sneak in under fake identity or even in your own profile and stay in the comment section. If it's sure for una, click request now and come out as a panelist and let them see you on Papariano. Let them see you on Supreme Iron Lady. Let them see you on Aristocrat. We need to call a spade a spade. Team Justice, we have lost focus. I'm using we because I'm still part of you. Kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. Kò sí. The little I've done, you can't erase it. Hate me or love me. The little I've done is still there. We have lost focus. The focus is should be on Mohbad, but we have shifted our focus on Baba Mohbad. That is not what we signed up for. Search your heart. Something is not adding up. Something is not right. We need to call a spade a spade. I'm not going to be a blind follower or a gullible follower. I was among those who once said, "You come for Baba, I come for you." I said it so many times. But there was a time I told myself, Crunch, put a break on that statement, evaluate things. And I said to myself, no, that statement is not right. That statement is not right. We can suggest things for Baba. It doesn't mean we are dragging him. But you guys don't know any other verb. You don't know any other word except dragging. We are looking for justice for Mohbad. Every stone should be turned. I know they talk to Team Wunmi o. So this message is not for Team Wunmi, it's for Team Justice, the team I belong to. That is the team I'm speaking to. So if you want to stream, stream. If you want to cut, you can cut. If we are looking for justice for Mohbad, we should shake down every tree. Shake down every tree.
Do not leave any stone unturned. Then we are serious looking for justice. What are we doing? The moment we mention Baba Mohbad, you classify us as a failure group. You classify us as Lule Nation. At least I've told you, I am a bona fide member of Use and Dump Team, and na me bring You will tell us how you were used and the circumstances by which you are dumped. Yes, only the relevant are used. If you are not relevant, they won't use you. If you are not important, they won't use you. That's it. So we are now in the Use and Dump Association, Team Use and Dump. I am the General Secretary. Our president na African TV, Vice President na Supreme Iron Lady. Any other member can come. Andy dey there, Chairman dey there, Ayamika dey there, City for Justice dey there. We have been used and dumped by the Aloba family.
Don't leave Andy. Let me tell you for free, dey there.
We have been used and dumped. And thank you for that. Thank you for using us. At least we were relevant at some point. That was why you used us.
Andy said, "What title are you giving me, please?" So what will be his position?
Okay, Andy will take associate member, chairman, associate member. Ayamika Ade, associate member. Now so. But me, I am the general secretary because I get small power. Now me go interview the rest people. You go tell me how they use you and the circumstances which they take dump you. Adenike to go take associate member.
Kunle, Kunle, Kunle.
Team Justice. I don't know. I don't know whether they use Kunle o. Kunle, na me go interview Kunle.
K Crown, K Crown, K Crown.
Okay, K Crown, associate member, K Crown. Moses, K, associate member. Associate member, associate member, associate member.
A máa gbọ́ àmàlẹ́ ẹ̀rọ tí lọ.
No go our house. Paparano, aristocrat, associate member. See, no, I'm not even joking.
Aristocrat, no, use aristocrat.
I'm being serious with my submission. Team Justice, I am speaking to you, all of us. We need to evaluate the situation. Why has Baba Mohbad and the legal team not done anything tangible in the search for justice for Mohbad? Why? Ask yourself the question. 11 months. What has been brought to the table? Tá bá sọ̀rọ̀, ẹ ní ká mórí wá ká mọ́rùn wá. Sit down and think now. Just evaluate the situation. What have you achieved? Ask yourself as a person. I am 100% in support of the GoFundMe because I carry am for head like gala and I am still hawking it. I am. You know why? Because I know that this thing requires money. So I will always galvanize support for the GoFundMe. Hate me or love me, I don't give a damn. But the truth is, in 11 months, what have we achieved? Zero, nada, nothing. And I'm beginning to see a different Baba Mohbad. And I'm asking myself, does this man really want justice? It's a question. Does this man really want justice? Why is he rejecting every good advice? Why is he not taking the step in the right direction? Why has he not sued those he thinks can point him to the direction of how Mohbad died? Or does he know more than we do? Those are questions, people. Sit down and think. Recently, we got to know that Baba knew that Mohbad had died before he left Ikorodu. We didn't know that before. And we were sympathetic to him. But later on, we got to know when Uncle Dayo came to Bukky Jesse's platform and said, "Blessing ti pe Baba, mo ní, eh?" That was when we all knew that Ewano. So this Baba knew before he even left Ikorodu. How many information are we not privy of? Team Justice, I am speaking to you with one soul, with one mind. Ẹ lajú yín, ẹ ronú. Ẹ ronú. Don't be a blind, gullible follower. Enough of these shenanigans. Enough of this charade.
Begin to ask logical, technical questions. Later on last week, I heard on Papariano's platform that even Prime Boy has called Baba Mohbad, pé Mohbad ti kú before Baba left Ikorodu, making two people that gave Baba that information. Baba never told us from the get-go. He didn't tell us that. Baba said kò sí anybody tó pé òun until they got to Osapa London. But that is not the truth. How many information is this man still withholding? We don't even know what the truth is.
Why you Ganging against Baba Mohbad?
I am not a coward. Go and check my profile.
Hey, God.
My zodiac sign is Leo. Leo no dey chop grass. Go check am. I ain't no coward. And you can't bully me to silence. You need to try harder. Team Justice, I am speaking to your soul and mind. Sit down and think. Sit down and ponder. What have we achieved in 11 months? Enough of gullibility.
You guys cannot kill this man. Eh? You cannot kill this man.
Enough of double standard.
You guys cannot kill this man, eh?
Enough of hypocrisy. Ó tó gẹ́. Ó tó gẹ́. Don't go to Aries platform. Don't go to Papariano platform. But you are all hopping around like grasshoppers. You hop around like grasshoppers. You go to this same platform. You forbid us not to go. And you go and jókòó sójú kan. Kí lẹ̀ ń wá ká?
So why she not to move around?
Sit down and ask yourself, what is Baba Mohbad doing? Kí làwọn legal team ń ṣe? Bàbá Mohbad, ìyá Mohbad ti pè lẹ́jọ́, ó ti sọ̀rọ̀ sí Jòsí, wọn ò rí kankan ṣe sí. Darosha ẹ̀ ń bá mu Mohbad, Baba Mohbad kò rí kankan ṣe sí. Wùmí ti ṣe so many updates on this baba, baba ò rí kankan ṣe sí. Ṣé ara ò fún yín ni? That something is not right. Something is not adding up.
Make una leave the man, make una go find,
Are they looking for justice or are they looking for settlement? Èwo náà fẹ́ ṣe? The reason why the whole Abuja brouhaha blew out was because gbogbo ọ̀rọ̀ tó sọ síbẹ̀ yẹn, wọn ò fẹ́ jẹ́ kó jáde, ṣùgbọ́n Yínká kà sí wọn. Ìyẹn ló ń bí wọn nínú.
Yinka still get her own cake now.
Wọ́n fẹ́ ṣe ní bòńkẹ́lẹ́ ni.
Kashi Queen, Yinka still get her own. Make una dey gang up against the man.
Yínká ló gbé gbogbo ẹ̀ jáde.
No problem.
Otherwise, àní mọ̀ kan tó ń ṣẹlẹ̀. Something is not right.
But una chop am for body na.
Team Justice. Ẹ̀yin ni mo bá wí. I'm not talking to Team Wunmi. Team Justice, something is not right.
Una chop am for body now. Una dey cry for there.
You need to put an end to this gullibility. Anytime Baba goes on a live stream, ask him tough, hard questions. Baba, ibo lẹ bá ṣẹ́ dé?
Ask Wunmi. People are not asking me, you are asking the man that was not there.
Ẹ ti pè lẹ́jọ́. Ask
People will cry blood.
questions.
Be crying there.
We are here looking for justice for Mohbad. Remember, not his father. Bàbá ẹ̀ kọ́ ló kú, Mohbad ló kú.
And why do you want to kill the man?
Baba was not in the house. I know that.
Okay, you know.
But ask Baba, kí lẹ mọ̀ tẹ́ ẹ̀ tí ì sọ fún wa?
Kò mọ anything.
Kí lẹ mọ̀?
Kò mọ anything. Fi bàbá sílẹ̀.
Enough of this, to be honest.
You speaking English, you cannot write down there.
A house divided against itself cannot stand. Team Justice, you have destroyed your house. The moment you set out bloggers to start blogging your members, that was the beginning of your downfall.
Is it people that destroy it? Okay, but you can insult, you can insult.
And they survived it.
They will not insult you back.
Blogging Adenike, blogging Supreme, blogging Chairman, me, Ayaminka, and a whole lot of others.
When Aries was insulting Baba
People who have taken bullets for you.
All of una dey Which bullets?
And they survive it. Ẹ lọ kọ́lẹ̀.
But you people were insulting these people.
Blogging African TV, Aristocrat,
A house. African TV, yes.
Okay, when Susie called Baba that Baba will not see justice, that he will beg to suffer. Is that not insult? When they come for her, you people will be crying. You see yourself. You see why God will never have mercy on you people, because you are a bully, you are a liar.
Bully your own people.
Because you are a liar.
You need to make amends.
Crunchy Queen, you went to go and join them. You are a liar.
Ask, are we really on the path for justice?
They should ask you.
You have derailed completely.
On English,
you have derailed. You
People will be dragging Guresi, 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 Muyiwa. All those people have not spoken to you. The only day they come to you,
based on the information we knew at that time. But now I know better. Baba has not been 100% truthful. Mi ò yọ sọ. Baba Aloba, Baba Mohbad has not been 100% truthful to this movement.
No problem.
Tá bá fẹ́ sunkún kẹ́ sunkún.
Now you go cry blood now. Not be you dey cry since all these days. You are the one that is crying now. Thank God people gang up against him.
Na so God go, na so enemy go gang up
before he left Ikorodu, but he never told us that.
Why will he tell you that one? Why will he tell you? He's keeping it for judgment day.
But ẹnu bọ̀dá Dayọ̀ láti gbọ́ wípé bàbá Mohbad gan ti mọ̀ pọmọ yẹn ti kú kó tó kúrò ní Ìkòròdú.
He will know, but he will not tell you. You have to keep it.
Later láti wá pé Prime Boy gan ti pe bàbá kí bàbá tó kúrò ní Ìkòròdú. But àmọ́ ìjọ tí Prime Boy yìí pè wọ́n, ṣé alẹ́ Monday ni àbíjọ́ Tuesday, so that we can establish when Mohbad died, because the day Mohbad died is still controversial. Did he die on Monday?
People should ask Prime Boy the day he called Baba now. Why can't you ask Prime Boy the day he called Baba? How you people crying? You are crying more than the bereaved. Don't understand. What's all this? Aries have carry you to go and
do 360 degrees. Let's go back to the drawing board. Ibo la ti ṣí, màá sọ bí tẹ́ ẹ ti ṣe fún yín. The moment you centered your attention on Baba Mohbad, that was where you began to get it wrong.
Shut up. Nobody sent your attention on Baba
The moment you shifted your gaze on Baba Mohbad, that was when we began to get it wrong.
It is a lie. That's not true.
Our gaze should be on that boy whose neck was bent.
It's not true. It was Aries that caused everything. Aries insulting people.
Our gaze should be on that 26-year-old boy whose life was cut short. Let's go back to the drawing board. Tẹ́ bá fẹ́ blog mi, ẹ lọ blog mi.
No,
Èyí tẹ́ ṣe ní July 14 kò lè báàgì tó yẹn.
No,
That is the worst information anybody ever said about me.
Una dey that side.
So you can from today open your mouth and say anything. I know who I am and I know what I stand for. I will not be a gullible follower. Team Justice, the focus should be on Mohbad. Let's call the legal team. Let's call Baba Mohbad. Itemize your achievement in 10 months. Ẹ jẹ́ kó itemize ẹ̀ fún wa. Kí lẹ ti achieve in 10 months? A fẹ́ mọ̀. You cannot be soliciting for public funds and be going against public advice or suggestion. Àní kẹ́ ẹ gba gbogbo advice in public. Èwo lẹ ti múlò?
I don't want to be
Èwo lẹ ti múlò? Èwo lẹ ti múlò? Ìgbésẹ̀ wo lẹ ti gbé? A ti wà ní August 1st lénìí.
People should team up. Your evil will catch up with you. Oh, as far as say Papa
Báwo lẹ ṣe mọ̀ yí pé mo wà ń bẹ̀? Ṣé wọ́n náà wá ní àbò yọ wá? Má bí ẹ́. Team Justice, ask Baba Mohbad when next he goes on a live stream. Baba, ìgbésẹ̀ wo lẹ ti gbé láti rí justice fọmọ yín? Ẹ bèrè lọ́wọ́ bàbá. A ti gbàdúrà fún bàbá tó, a ti bá bàbá kẹ́dùn tó, oṣù kọkànlá la wà yìí. Ah ah, ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ bàbá. Bàbá, what have you done to seek justice for your son? A fẹ́ mọ̀ kí lẹ ti ṣe.
So for many things happen to Baba Mohbad.
Wunmi ti challenge yín. Susie for Justice said Wunmi's family members in quote came to her house and told her, "Susie, we are sending you to Baba. We dare him to sue Wunmi." Ah, audacity yẹn le o. Audacity yẹn le,
Dey all those ashawo wey dey Europe.
So Wunmi is challenging you to sue her. We told you long ago, sue Wunmi, ẹ gbèdí, ẹ gbéra, ẹ gbèsè. Now Wunmi has challenged you, Baba. Ó ní kẹ́ sue òun. À ń wò yìí.
They listen to All those the people.
À ń wò ṣe yìí. Because take it or leave it, we are standing strong. We are going nowhere. We are still looking for justice for Mohbad. Not for you. Ẹ̀yin kọ́ lẹ kú, ọmọ yín ló kú. But ẹ ti fi pòwe fún wa, àwa la gbọ́ràn. Màá dẹ̀ rántí àwọn òwe tẹ́ ẹ ti pa. Gùrẹ́sì ní kò sẹ́ni tó bá gọ́ọ̀mẹ̀ntì fi agagbága tó win, òwe náà pa fún wa. But àgbọ́ràn, aṣagídí. Múyìwá wá, ó ní kárìn kápọ̀ yíyẹ ló yẹ ni, à ń délé ẹjọ́ ká dọ̀rẹ́, ó ti pòwe fún wa. Kò tẹ gbà tó ní pé a fẹ́ gbọ́ràn, ó tún ní you cannot cry more than the bereaved. Kí ni ìtumọ̀ yẹn? Ìyẹn ni wípé oníkálukú ṣọ́gbà ẹ̀, but aṣagídí àtẹ̀pá síbẹ̀.
Like the people
So ẹ̀yin kan ti fi yé wa wípé ẹ nídìí wa,
ṣùgbọ́n everybody, please share this video.
Ẹ mọ̀dí tá a fi gbọ́ràn, torí pé ẹni tó kú ò lè jà fúnra ẹ̀ là ṣe gbọ́ràn. This fight is not your fight, Baba Mohbad. We are fighting for your son.
Did Baba tell you?
And if we need to shake you down, Baba, we will shake you down.
Because Mohbad ló kú, kì í ṣẹ̀yìn. Màá tún sọ.
Na so Na so you dey speak English.
If we need to shake you down, Baba Mohbad, we will shake you down to get justice for your son.
Queen, no, let nothing happen, whether it's queen or crushing.
I love what Jack said.
Let nothing happen to Baba.
The community, the public, the society can get justice for Mohbad outside his family.
Because you say you want to shake him down.
100%, Jack Oriso. You talk am well. You no misfire. So Team Justice, Crunch Queen goes nowhere o. So if you want to continue your bullying and setting your blogger after me, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. I'm standing strong until we get justice for Mohbad.
Wetin make you run before?
And if at the end of the day, wọ́n ní kó lọ sí Mohbad, so be it.
What made you run away before?
To your tent, all Israel.
You come and carry it now.
He will get justice for himself.
Come and carry the corpse now. Una dey craze.
Thank you so much, Supreme Iron Lady.
Come and carry it. Our English is so.
Wow, wow.
She want some Mohbad. Ogun dey kill all of una, so una dey there.
I have a question, please.
Except the TSL. Una dey craze. Àwọn aṣẹ́wó.
Sure, go ahead with your question, sir.
Thank you so much, my mommy. Crunchy Queen.
Go ahead with your question, please.
Crunchy Queen, I love your speech and I love it a lot.
Ogun dey kill you, Abba.
O ti bú mi lórí àbàtì, má love mi rárá o.
No,
O ti bú mi, mo ti ní máa fọjọ́ ẹ̀sùn Supreme Iron Lady.
Let me tell you, Crunchy Queen, wait.
Yeah, we have mutual respect. Má ever bú mi mọ́. Mi ò mọ̀ ẹ́ rí, ò mọ̀ mi rí.
Mo bú yín o. Mo bú yín o.
I cautioned you that be civil. You insulted me.
I said I'm going to hold you down for accountability. That is what I said. That was what I said.
We can still scroll back to your comments. Ó bú mi gidi ni. Mo dẹ̀ wọ́n ẹ, mo ní be civil. I told you. So Supreme wọ́n ẹ fún mi.
Mi ò bú yín o. Mommy,
Wọ́n ara ẹ̀ àbàtì.
I think he has not, he has heard you. I don't believe in we should be abusing, but you don't do that. I think
No, mommy, mi ò.
Look at somebody that is abusing Baba Mohbad is saying
Mo ní kí la ṣe, kí la gbé, kí la jù. Ó wá sọ pé "I love you, my lady." Who is your lady?
Okay.
I said I love your speech. I love the way you talk now. That was what I said. And I did not disrespect you. I did not do that. The only thing I said was that
I didn't screenshot it. Mo lẹ́mọ̀ ìyá kí ẹ̀ wọ́n máa parọ́. Your saving grace ní pé mi ò screenshot ẹ̀. Ó yẹ kí n screenshot ẹ̀, kí n send ẹ̀ sí.